Kúnlẹ̀ ní tí gbogbo èyí ó rí ọ. Báwo kọ́, ó ti ń gbẹ̀kọ́ díẹ̀ díẹ̀, ó ti ń gbẹ̀kọ́ díẹ̀ díẹ̀. Mo rò pé wọn ló ń sọ fún un pé ìyá rẹ̀ ò wulẹ̀ gbogbo ara gbádùn o. O kò sọ bẹ́ẹ̀ fún pé ó rẹ mọ́mì mọ́mì o.
O ti sọ fún pé ọ̀rẹ́ mọ́mì rẹ̀.
Tó kò gbádùn kò gbádùn tààrà o.
O ti sọ fún pé ọ̀rẹ́ mọ́mì.
Mo sọ fún un pé inú oṣù 12 náà ni mọ̀mọ́ mi máa ń gbádùn. Inú oṣù tán bí wọn, lẹ́yìn oṣù tán bí wọn báyìí, gbogbo oṣù 11 yòókù pé ẹ gbádùn.
Bó tiẹ̀ ṣe sọ ń dà, torí pé mo ti rí pé ó yàtọ̀.
Pé ọ̀rẹ́ wọn.
Kèé ṣe èbú, gbogbo èèyàn mọ̀ pé kọ́rẹ̀ mi.
Láì sọ ọmọ pọ̀ bí ọ̀sán bọ́ yóò ṣe máa sọ pé rẹ̀ yá òun.
Ó kèé ṣe èbú.
Ẹsẹ̀ kọ́ parọ́ mọ́ ìyá rẹ̀ ni. Pé kọ̀ rẹ̀.
Àwọn ará àta gan mọ̀ pé ọ̀rẹ́ mi.
Ìyá ẹ gbọ́ ìmọ̀ rẹ̀ yín náà.
Ẹ mọ̀ ọ̀rẹ́ mi ń è gbádùn, oṣù 11 ni òfin gbádùn.
Mi ò mọ.
Olórí mo ṣe rí tí mo ṣe mọ́ ń ṣe òrí tí mò ń gbó mọ́.
Ẹ gbádùn ìyá.
Òrí tí mò ń dì mọ́.
Alẹ́ ẹ gbádùn.
Kèrì fíìmù ni. Ó bá jẹ́ pé o ti rí fíìmù ni.
Mọ̀jẹ̀ rìn wá wàhálà yìí tí Wàsíù Dèjà ṣe fún mi ń ta ń bẹ lára mi, mọ̀jẹ̀ rí fíìmù ìyá ọ gbádùn.
Ìgbádùn.
Alẹ́.
Ṣé bẹ́ẹ̀ mi mo sọ pé n kò gbádùn?
Ṣé wọ́n ló ní ni?
Ẹbí wa ẹbí mo lára mi.
Ṣé èèyàn wa ni?
Èèyàn èmi ò ṣèyàn rẹ.
Èèyàn ló hàn gbádùn ọlọ́gbádùn.
Èsè ya mi.
Èyí ṣe ìyá rẹ, ọmọ kan ṣoṣo tí mo bí lóko ìrè yìí sì ń ṣe dáadáa.
Ó ti tán gbà
Ó sì ń bá mi tọ́jú ọmọ yìí.
Ẹ mọ̀ jẹ́ ń dá sọ̀rọ̀.
Ọmọ yìí sì ti wá, ó ti ń yí padà, ó ti ń ṣe.
Ọlọmọ ìsọ ọmọ sà sọ pé oṣù 11 ya àwọn èfi gbádùn.
Ìgbádùn rárá.
Ó ti tán nù mí.
Ìgbádùn rárá.
Ó ti tán nù mí. Ṣùgbọ́n
Ìgbádùn rárá. Ó ń tọ́jú mi lọ́wọ́.
Kí ló lè jẹ́ kẹ́ gbádùn?
Gbogbo ẹ̀.
Owó.
Owó, owó.
Ibi tó bọ́rọ̀ dé yẹn, ibẹ̀ ní ń gbà wọlé.
Ó ṣeun jàre, ọmọ lálùbáríkà. Má wo mú ìwé lépo kó o fi sí etí rẹ torí ìsìn ọmọ gbọ́n tá à ń tó mọ̀ fẹ́ dà sí.
Lálẹ́ àná.
Mọ́ dà sí mọ́, mò ń gbọ́ jàre.
Lálẹ́ àná, ìkan lára àwọn olólùfẹ́ mi, Mr. Olúkúnlé láti Scotland.
Láti Scotland, kí ni wọ́n sọ? Kí ni wọ́n sọ?
Wọ́n commend wa fún iṣẹ́ tá à ń ṣe yìí.
Iṣẹ́ takuntakun.
Ìyẹn Mr. Olúkúnlé.
Ẹ̀yìn láti Scotland.
Scotland.
Wọ́n kọ́kọ́ commend Olókùdáná fún analysis tó ṣe, ìyẹn Argentina
Kì í ṣe Cutlass o.
àti England.
Àti England.
England.
Wọ́n commend ẹ̀. Wọ́n wá ní pé àwọn èyí commend èèyàn lásán tiwọn.
Àwọn èèyàn nù.
Wọ́n wá ní kí olóko kó gbà.
Owó tí ó gbà, wọ́n ti send ẹ̀ pé owó rẹ̀ rèé o.
Wo máa lọ Ọlọ́kọ̀ ẹ bá ń sọ fọ́mọ èkó mọ̀ lọ́ta.
Mo rí pé sọ̀wọ́ rẹ̀ rẹ̀.
Ah, ó ti gbọ́, ó ti gbọ́ ro owó.
Ó ti gbọ́, ọ gbọ́, ó ti ń kùn sí létí.
Lẹ́yìn yẹn, wọ́n wá commend èmi náà.
Wọ́n lọ yóò tún dín yóò dín, mò ń gbọ́.
Wọ́n commend èmi náà.
Wọ́n gbọ́dọ̀ mọ̀ kí
Wọ́n ní analysis Spain versus France pé àwọn gbọ́, àwọn gbádùn ẹ̀ gan.
France.
Ó sì bójú ọwọ́.
Tèmi náà, kùndùsì tèmi náà.
Wọ́n fi sí i.
Ọ̀rẹ́ o.
Wẹ̀dùn.
Àti àsọ̀rọ̀ táwọn fẹ́ wọn ní, ah, lẹ́sà ìfọ̀.
Obìnrin tí jẹ́ Títí Akínsọ́lá ń kọ́.
Ẹ̀yìn arábìnrin Títí Akínṣọlá yẹn, wọ́n ní sáwọn gẹ̀ẹ́tì ọkọ̀ yẹn mọ́lẹ̀.
Ìyá
Wọ́n gẹ̀ẹ́tì ẹ̀, wọ́n lè mọ́ gẹ̀ẹ́tì ẹ̀, ń gbádùn.
Wọ́n ní wúmà yẹn náà wọ́n like pé yóò ṣe gbádùn yẹn pé ó nílò ìtọ́jú.
Ìtọ́jú owó wọn ó sì fi tọ́jú ẹ̀.
Owó ni ìtọ́jú rẹ̀.
Bẹ́ẹ̀ pé mò ń pò yí UCH ni mò ń gbọ́.
Mo ní àti ẹ̀ ti gbá wa, máa kan ti gbá wa bí èèyàn bí ọ̀nà bíi márùn-ún wọn ti gbá wa.
Wọ́n ti gbé wọn lọ tí wọ́n gbowó tí tọ́jú ó sì wá.
kàn lọ́wọ́ wa. Pé ìgbà tí a ti wá di pé wọ́n ń gbá wa la fi ilẹ̀ báyìí pé kọ́ máa lò ó lọ báyìí.
Ká máa wojú Ọlọ́run.
Wọ́n wá ní ọ̀dà pé ẹ̀yìn, àwọn ò tún fi owó kan lẹ̀ pé kábí ẹ̀sẹ̀ ti rí báyìí, ẹ̀sẹ̀ ti rí ṣe ń ṣe.
Fún tọ́jú wọn.
Ẹ̀rí bí ṣe ń ṣe.
Ẹ̀yin tẹ́ ń bẹ lórí Facebook, à ń sin nǹkan.
So Mr. Olúkúnlé láti Scotland, wọ́n á tún ní kí n tún fún ọ ní owó yẹn.
Pé kára rẹ̀ fi yá. Wá wá.
Owó yìí mà tó ti
Ọmọ ọmọ jìnnà sí ìyá rẹ̀, ọmọ ọmọ jìnnà sí ìyá rẹ̀. Ẹ Mr. Olúkúnlé láti Scotland, ẹ ṣeun o. Mo bá Títí Akínṣọlá dúpẹ́ lọ́wọ́ yín.
Ìṣẹ́jú kan náà ni ìṣẹ́jú kan ó ti pé báwọn, ó ti pé, ó ti pé báwọn.
Wàlẹ́ ọmọ ìmọ̀ yẹ o.
One minute náà ní
Ọlọ́run jẹ́ ń gbádùn, Ọlọ́run jẹ́ ń gbádùn.
Mr. Olúkúnlé, ẹ ṣé o.
Ẹ bá ń kí mi sọ láti Ẹ ṣeun.
Mr. Olúkúnlé láti Scotland, ẹ ṣeun o. Ẹ kó.
Mò ń pò yìí oríta mẹ́fà ni.
Owó ló sì ná.
Owó tí mò ń ná náà ni.
Ẹ kéré àjò, ẹ kò délé.
Bí ìpẹ́ mọ̀ pé àwọn tó mọ̀ pé mo máa ń pò yìí bẹ̀ lára àwọn ni sáré náà wà.
Sádàrè náà máa ń ṣe dáadáa.
Èmi ṣe tó mọ̀ pé mo máa tí má ti ń bọ̀ mọ́ yọ̀dọ̀ rẹ̀, mo tún ti dé Oògùn rẹ o.
Oògùn mi ni o. Ẹ ti rí o, ẹ náwó yìí.
Ìná lánàá dànù o, ní tí mo fi ń ṣe rè.
10%.
Ẹ bẹ sára ti ọ̀yà náà ni.
Ah, tiẹ̀ náà.
Wàláì.
Ṣé wọn náà gbádùn? Irọ́ ni.
Wàláì.
Ó ti ràn.
Ọlọ́run bá gbọ́ arọ àgbà síkì o.
Wàláì tèmi ò ní.
Àṣekẹ́ èèyàn ọmọ gbádùn
Àṣẹ́dùn.
Wàláì owó ni ó lè jẹ́ ń gbádùn. Àwọn kìí sábà lọ bí oníyàwó ṣé mo sọ pé ọkọ ìyàwó dọ̀bálẹ̀ owó ni ó owó ló lè jẹ́ ń gbádùn.
Ogun ti dé o, ogun dé. Ogun ti dé, ọ̀rọ̀ àgbà náà lálàáfíà o.
Orí pé mo ṣe ń sọ, orí pé òun mi ò jáde dáadáa. Máìkì mo fi sún mẹ́nu dáadáa pé kó lè gbé òun mi jáde.
Wọn náà gbádùn.
Yìí fi gbára owó ló lè jẹ́.
Ẹ
Wo ẹyin Mr. Olukunle láti Scotland, èmi náà ara mi ò.
Ara rẹ̀ yá.
Ara mi ò yá.
Ṣé mo ní kára mi yá lẹ́ẹ̀kan?
Ní mò ń sùn kìí ṣe gbogbo gbà.
Àní inú oṣù 11.
Ara tèmi náà yá.
Ara rẹ̀ yá.
Ara àní.
Àgbákòmọ̀dé.
Àgbákò.
Mọ sórí tó bá jẹ́ pé kí ara yẹn mọ̀ yá ni.
Àgbákò dé o.
Ọjọ́ ti
Mọ̀ lọ tiẹ̀, mọ̀ lọ tiẹ̀.
Mọ̀ ìlọ o.
Àṣìṣó gan gọ́ra rẹ̀, àṣìṣó gan gọ́ra rẹ̀, ó káwọ́ lẹ̀ níbi ọ̀pẹ tí ló mú.
Àṣìṣe náà gbádùn, àṣìṣe náà gbádùn, gbogbo àwọn èèyàn gbádùn mọ́. Ẹ jẹ́ máa lọ, àgbákòmọ̀dé, ẹ jẹ́ máa lọ o. Ẹ̀yìn lórí ẹ̀rọ ayélujára, Destiny, kí lẹ fẹ́ mọ̀ nípa Destiny àṣekágbá tí ó wáyé lọ́jọ́ Sunday? Destiny ń ó gbé yín débẹ̀, podcast nífìsẹ́ rí lórí ẹ̀rọ ayélujára. Bákan náà, ẹ̀yìn Refugio Market Challenge, aago 12 ni o lórí ètò Ta Lọ́ta. Bákan náà, ₦500,000 ti wà ńlẹ̀ fún jíjẹ láàárọ̀ ìfẹ́ nìkan nínú ti káṣẹ̀ *347*1004*2# ní títí ìgbà yẹn. Títílayọ̀ Akínṣọlá àtọ̀rọ̀ àgbà wọn ó gbé yín débẹ̀. Ẹ kú kalẹ̀.
Lagelu FM 96.7. Lágelú, òkè gàjòkè.
Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri màtún ti dé. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní báyòbáyò. Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri màtún ti dé o. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní báyòbáyò. Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri àgbáyé. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní báyòbáyò. Àwọn ìròyìn tí ó lẹ́jà ń bá kan ní Lágẹ̀lú FM. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní báyòbáyò. Ó yá gbọ́ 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 gbọ́, ẹ fi kalẹ̀ sí kájọ gbádùn ẹ̀. A ò fi kún a ò ní yọ kúrò. Ìròyìn eléyìí yàtọ̀ ara kẹ́kẹ́ ni kò ní báyòbáyò. Ìròyìn eléyìí yàtọ̀ ó tán ni ẹ jẹ́ ká jọ gbọ́. Gbọ́ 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 gbọ́, ẹ̀dọ̀ kí ìròyìn kárí ayé o. Ìròyìn eléyìí yàtọ̀ ara kẹ́kẹ́ ni kò ní báyòbáyò. Ìròyìn eléyìí yàtọ̀ ó tọ́ ni ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹ̀dọ̀ kí ìròyìn.
Ẹ já kí n pé ojúmọ́ ayọ̀ tún mọ́ wa láàárọ̀ tòní. Ìkànnì Lágelú rèé, 96.7 FM, òkè tó ga ju òkè lọ, lórí ẹ̀dọ̀ kí ìròyìn tá a tún gbé ka yín mọ́. Àkìyín káàbọ̀ lẹ́ẹ̀kan sí o. Títílayọ̀ Akínṣọlá náà lórúkọ tí mo ti ń gbádùn díẹ̀díẹ̀. Tàbá ti dé inú ìròyìn.
Ṣé ebi kìíní ẹ̀yọ́ wò bá ti wọlé tán.
Kọ̀kọ̀ kọ̀kọ̀ mọ̀mọ́ dá sí tí ò bá kọ̀ mọ́.
Wá wá o.
Má jẹ́ ń tún
ọ̀rọ̀ lédi bí ọ̀rọ̀ lédi bí ọ̀rọ̀ owó kọ́ ọmọ sọ ṣé ẹ àìsàn sẹ́ni síbi tòsí síbi orin torí èèyàn gbọ́dọ̀ kọ́wọ́ mi lé ìlẹ́nu yóò rún ka èèyàn. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ gbogbo bí ẹ ti láǹfààní láti ti máa gbọ́ láàárọ̀ tòní. Owó mọ́ra. Ẹ̀rọ kí ìròyìn náà látúnṣe bẹ́ẹ̀ gé kayínmọ́lé òní ní Jímọ̀ olóyin ayé wa yóò sì lóyin yóò ní àádùn láṣẹ lọ́wọ́ bá mi Èdùmàrè. Abídèmí ló kọ́ tèmi, Àkàndé ló kọ́ ọba tó bí mi lọ́mọ ọ̀rọ̀ àgbà bí ò bá ṣe ló rọ̀ bọ́bá pẹ́ tí a máa ṣe lọ́jọ́ alẹ́. Káàbọ̀ sórí ẹ̀dọ̀ kí.
Daily Post wá sóde, ìwé ìròyìn Punch ògbẹ́yìn, àwọn náà wà o. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ sí ní fún yín ní back to back o.
Gbogbo wọn náà ní wà ní.
Wọ́n wá, Punch náà wà ní ọ̀dọ̀ tiẹ̀ náà.
The Nation wà ń
Ó wà, The Nation náà wà, ó wà o. Tó ìròyìn àkọ́kọ́ lọ́dọ̀ tèmi ṣe lálàyé wípé àgbékalẹ̀ ìlànà tí ó mú àdínkù bá ìṣẹ́ àti òṣì láwùjọ wa ó ní kẹ́ ẹ gbájúmọ́ o. Ẹ̀yin ètò ìṣàkóso lórílẹ̀‐èdè Nàìjíríà, Emir ìpínlẹ̀ Kano Sanusi ló gba ìjọba yìí lámọ̀ràn bẹ́ẹ̀. Ṣe é fẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ń bọ̀ láàárọ̀ yìí náà lẹ́sìn tún gbọ́.
Ìwé ìròyìn Daily Post ní ọkọ̀ tari eléyìí síta bọ̀m̀bọ̀n wájú tèmi lóòrọ̀ tòní níbi tí Ọmọyẹlé Sowore tó ti ń ṣàlàyé ọ̀rọ̀. Ó ní nǹkan mọ̀ wá ṣe báyìí o. Ó ní àjọ EFCC orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ẹ̀sọ́ pò ti lọ torí pé àjọ EFCC òun wá wò wọ́n òun àrí nǹkan kan bẹ́ẹ̀ mọ́. Ó ní gbogbo ẹ̀ ti wá tán yanyan bí owó ẹgbẹ́. Ó ní òun wá ṣàpèjúwe àjọ EFCC Gẹ́gẹ́ bí àmì àìníṣẹ́ lọ́wọ́, joblessness. Ó ní àjọ ọ̀hún wọn wàá mọ nǹkan tó kàn ntọ́sà wọ́n ní sàmọ́ kálígbà. Sowore ṣàlàyé ọ̀rọ̀ o, bàbá dàrin gbogbo ẹ̀dọ̀ kìrò yẹn mọ̀ gbálàyé ẹ̀.
So láti ìpínlẹ̀ Èkìtì lọ́dọ̀ àwọn EFCC, àbí wọ́n ti ní ọ́fíìsì bẹ́ẹ̀.
Ní
Ah, EFCC tó ń lọ́fíìsì, tó ń lọ́fíìsì.
Kọ́lọ̀ wo náà fi kún?
Tó mọ̀ pé red ní kí Ẹ ó gbẹ ẹyà àṣà sí i.
Tí wọ́n wà gbé ẹyà àṣà báyìí.
Ò dá nǹkan kan mọ̀.
Àní kí ni?
Ò dá irú fóònù wo ló ń lò?
Sèmi, kí ló dé tó fi ń béèrè?
Mo béèrè ni, mo fẹ́ sọ pọ́nkán wá kí ẹ nì.
iPhone.
iPhone ló ń lò. Adúrú rẹ ń lo iPhone. Ọmọ ọdún mélòó ni ẹ tó ọmọ lo iPhone?
iPhone lówó kékeré. Àwọn junior junior junior, àwọn tó ti ní ọdún Tí wọ́n sì ní 2012.
Junior, junior. Ló ń ṣe. Nínú ìwé ìròyìn Daily Post, ẹ tún jẹ́ kàn síwájú bẹ́ẹ̀ o, pẹ̀lú ìròyìn tó ń ṣe lálàyé lórí ikú tó pa Mary Habila ní ilé ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde Dave Umahi. Wọ́n ní Àtíkù, ẹni tí ó díje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló ti ṣe lálàyé wípé ẹ wádìí rẹ̀ o, ikú tó pa obìnrin ọ̀hún sínú ilé rẹ̀, ẹ jẹ́ á mọ̀, kìí ṣe lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Ebonyi nìkan. Èyí kọ́ yìí nínú ìròyìn fún tàárọ̀ tòníṣẹ́ lẹ́ẹ̀tọ́ ti gbé gbọ́.
Ọ̀dà Kẹ́hìndé, ìròyìn ní àhín.
Kí ló sọ?
Wọ́n ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí, eléyìí tí wọ́n ń pè ní NANS, tó ń ti àwọn lájọ-lájọ míì, wọ́n ní àná ṣàlàyé ọ̀rọ̀ wípé kí ni ẹ ṣe ìwádìí, ẹ ṣe àyẹ̀wò fínífíní láti mọ irúfẹ́ wúlẹ̀wúlẹ̀ ikú tó pa arábìnrin ọ̀hún, eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àbílà ní ìfọ́náfọ́nṣú o, pẹ̀lú bí wọ́n ti ń ṣàlàyé ọ̀rọ̀ pé àwọn mọ̀lẹ́bí ní wípé kán mọ́ ṣàyẹ̀wò, ẹ ṣe àyẹ̀wò níṣẹ́, àwọn fẹ́ kẹ́ ṣàyẹ̀wò Nàìjíríà ni.
Àwa tá a gbádùn àmọ̀ pọ̀ gáàmọ̀ ní Ọlọ́run ló yọ wọn láàárọ̀ yìí. Ilẹ̀ ní àkọ́kọ́ rẹ̀ rìn ná ká tó sọ pé Èmi ò rẹ́rìn ìrẹ́ pé ìkọ̀kọ́ rẹ̀ ní wàá sọ pé ẹ̀pẹ̀lẹ̀ ẹ̀
Èmi ò lè rẹ́rìn o. Mélòó lára mi? No, kò níbi sá ẹ pẹ̀lẹ́ sá.
Ìyìn níbi sàṣẹ o, ìyìn ẹ ẹ̀yin lẹ mọ tẹ́ ìjókòó.
Sọmọ kó tún padà lọ.
Síbo? Síbo ẹ kọ́ ẹ
Àwọn náà ti mọ tí wọ́n Wọ́n mọ̀ tí wọ́n ṣàjọ.
Gbogbo ayé náà mọ̀ pé wọ́n gbádùn, àwọn èèyàn mọ̀ pé wọ́n gbádùn. Nínú ìwé ìròyìn Daily Post, ẹ tún jẹ́ lọ tààràtà ń bẹ̀ o. Ẹni tí í ṣe olùdíje dupò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Gombe, ọ̀jọ̀gbọ́n Isa Ali Pantami, ó ti sọ̀rọ̀ sókè. Ó ní tí ẹnikẹ́ni tó bá tọwọ́ bo èsì ìdìbò lójú nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027, yéé, ohun tí wọ́n ṣe fún ọ́n tọ̀hún, ha ha, èyí kọ́ yìí.
Kí ló sọ? Àwa rèé.
Ó mọ̀ sọ̀rọ̀ sókè gan mọ̀ ní ṣó wà ń bí?
Mo wà ní.
Ẹ mọ̀ pé ó wà ń bí, ìfìlà rẹ nìkan mo rí.
Mo wà nílé.
Ẹ mọ̀ Ìyìn èsílẹ̀, ìyìn èsílẹ̀ tí téèyàn bá fẹ́ ṣubú, ìyìn èsílẹ̀.
Mo lọ́mọ sọ pé òṣì nílé. Tó bá ti fẹ́ fún ọ lówó, ó ṣì nílé.
Ìwà lé.
Ọmọ òṣì nílé.
Tówó bá dé, ìwà lé.
Ìwé ìròyìn The Guardian ní àhín, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ yapẹnu lọ́mọ̀ ti bẹ́ẹ̀ ta.
Lọ́dọ̀ ta ni?
Lórí ẹ̀yìn bí wọ́n ti ní wọ́n gbé ìdájọ́ kalẹ̀ lórí ìdájọ́ tí ilé ẹjọ́ kọ̀tẹ́milọ́rùn gbé kalẹ̀, eléyìí tó ní ṣe pẹ̀lú àtẹ eléyìí tí àjọ olómìnira INEC gbé kalẹ̀ wípé àwọn ò fi ṣètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí ilé ẹjọ́ kọ̀tẹ́milọ́rùn ṣe ní pé ẹ gbọ́, ẹ̀yìn àtẹ tí INEC gbé kalẹ̀ bẹ́ẹ̀ làwọn ò ṣe lò ó, kíkiní kan mọ̀ ṣe ṣe pín níbi tí wùlé ọmọ kan ni ọ̀.
Kọ́wọ́ má kàn án.
Kọ́wọ́ ọmọ kan sọ́wọ́ á dà kan ní ẹ wo sàmùsàngúdù yín kó máa lò bẹ́ẹ̀ o.
Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti fi òǹtẹ̀ gbà, wọ́n fi lu ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà wípé bàbá Bọ́lá Ahmed Tinubu, àfira ẹ máa lọ fún sáà kejì lórí àpèrè, orí yín wà ń bẹ̀. Ẹ̀yìn kọ́ yìí, ọ̀rọ̀ àgbà ṣẹbẹ́ tí ò dùn ọ́ Kò sì sí nǹkan tó ṣe tí rẹ̀ láàárọ̀ yìí náà láǹfààní láti gbọ́.
Kò dùn mí. Nǹkan kan ò ṣe tí. Nǹkan kan ò ṣe ara tí mo ní òyàlẹ̀ kan ọ̀tọ̀ wo ni nǹkan kan ò ṣe tí mi.
Nǹkan ṣe tí
Ìwé ìròyìn Daily Post ní àhín.
Kí ló sọ?
Ó post eléyìí sóde ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni wọ́n ti náwó gan.
Kí ló wí?
Níbi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní wọ́n mọ̀ mọ rírì àwọn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n ṣubú lójú ìjà nínú akitiyan láti dóòlà àwọn èèyàn tí wọ́n jí kó níjọba àbílẹ̀ Oríire. Wọ́n ní wọ́n wá kí àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn ọ̀hún. Ọ̀rọ̀ wo ló jáde, bó ni wọ́n ti sọ, kí ni wọ́n ṣe fún wọn? Bàbá dàrin gbogbo ẹ̀dọ̀ kìrò yẹn mọ̀ gbọ́ o.
Tó ilẹ̀ Amẹ́ríkà ti sọ̀rọ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ẹ gbìyànjú láti dáàbò bo àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà o, bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, kí ni tí wọ́n sọ láàárọ̀ yìí náà Lẹ́lànfààní láti gbọ́.
Kí ló sọ? Wetin I talk? Ẹ tó gbà yìí kẹ́ ẹ tó gbé yẹ̀wò, ìwé ìròyìn The Guardian lọ́gàdì ẹ̀ sóde o. Wọ́n ní Gbàjàbíàmílà Ńlọ́mọ̀ ti fọ̀rọ̀ léde.
Kí ló ṣe?
Wọ́n ní sẹ́mọ̀ pé ní afàrànmọ́ ò ní dákẹ́. Wọ́n ní ẹjọ́ kan eléyìí tó ní ṣe pẹ̀lú bílíọ̀nù 15 náírà, ìyẹn ₦15 billion, iná lọ́mọ̀ ti gbé kalẹ̀ pé ẹ gbọ́, Adéyẹmí eléyìí tó ní òun ní nǹkan ṣe pẹ̀lú mímọ́ gbé kalẹ̀ àjọ eléyìí tí wọ́n ní àfòmọ́ tí ò ní gbòǹgbò ní lórílẹ̀‐èdè Nàìjíríà, òní ọ̀fẹ́ bá ń ló kọjá ni òun ó sì gba owó kan eléyìí tó bílíọ̀nù 15 náírà, ₦50 billion, lọ́wọ́ rẹ̀ pẹ̀lú ẹjọ́ tó gbé kalẹ̀ o.
Wọ́n gbé lọ sí ilé ẹjọ́ kan.
Ó ti gbé lọ ilé ẹjọ́ nù.
Ṣé ti ọ̀dọ́ tiwa?
Ti sẹ́yìn nílé ẹjọ́ ni.
Tó àṣìṣo Àṣìṣo onílá mọ̀ wo ọ̀rọ̀ àgbà torí tó bá ní kó mọ̀ wò bó ṣe wà ó mọ̀ sí ìkí ara rẹ̀ ò mọ̀ yá gan mọ̀ ní àbára rẹ̀ yá.
Ẹ̀yin nígbẹ̀jọ́ káàánú.
Lára àwọn òyà ẹ jẹ́ àlọ́ òkè lọ́hùn.
Dọ̀kí ìròyìn. Lagelu FM 96.7.
Kò gbàgbé, Ọlọ́run kò gbàgbé o.
Bíbélì wípé láìsí àwẹ̀ àti àdúrà, iṣẹ́ àmì àti ìyanu kò lè ṣe. Ìpàdé àdúrà ọlọ́jọ́ 21 nínú ìjọ Voice of Calvary Church Cry for Mercy Gospel Church tọdún 2026 yóò tún yàtọ̀ pẹ̀lú àkòrí látinú ìwé Àìsáyà orí 44 ẹsẹ̀ 21 tó wípé ìwọ kì yóò jẹ́ ní ìgbàgbé, thou shall not be forgotten. Ọjọ́ 13 oṣù keje sí ọjọ́ 7 oṣù kẹjọ ọdún 2026 nípàdé náà yóò fi wáyé ní gbogbo aago 5 ìrọ̀lẹ́ pẹ̀lú àwọn ikọ̀ àti ìríjú Olúwa bíi Evangelist Oyelami, Pastor Paul Obisesan, Pastor Akínbúlé, Reverend Yinka Magaji, Pastor P.O. Ìdòwú, Prophet J.O. Adégbìtẹ́, Pastor Dr. E.O. Babajide, General Secretary CAC Nigerian Overseas, Pastor Dr. J.D. Anagwa, General Superintendent CAC Nigerian Overseas, Pastor and Lady Evangelist Ọmọlẹ̀yẹ ni ó gba gbogbo ènìyàn lálejò. Gbọ̀ngàn ìjọ Voice of Calvary Church, Akogi Bọ́lá Road, Jankata, Ìbàdàn lolúwa yóò ti yí ìtàn ọ̀pọ̀ ènìyàn padà sí rere. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09035361516 fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Jésù lolúwa.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi. Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é. Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Ní West Midlands Open University, à ń mú kí ẹ̀kọ́ wà lárọ̀ọ́wọ́tó kó sì rọrùn lówó tí ò fani lápò yá. Ètò ìgbaniwọlé ń lọ lọ́wọ́lọ́wọ́, ó sì lè bẹ̀rẹ̀ ìrìnàjò ẹ̀kọ́ rẹ pẹ̀lú owó tó kéré tó ₦2,500 fún abala ẹ̀kọ́ kọ̀ọ̀kan, course unit. Yàn nínú àwọn ẹ̀ka ẹ̀kọ́ tó ní ìgbéléwọ̀n káàkiri gbogbo àgbáyé bíi information systems, computer science, cyber security, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication àti educational management. Bóyá o ṣẹ̀ṣẹ̀ parí iléèwé girama tàbó LND, NCE, HND, A-level tó o sì fẹ́ wọlé pẹ̀lú direct entry. Ó rọrùn pẹ̀lú WMOU. Kàn sí wa nílùú Èkó ní nọ́mbà 1A Ọba Akran Avenue, Ìkẹjà, Nìbàdàn. Àwa ní White House Adéwùmí Street, Fẹ́lẹ́lẹ̀, Lábẹ́òkúta dot ICT Institute of Technology, 52 Ìjẹ̀mọ̀ Àgbàdú Road. Ó tún lè kàn sí www.westmidlands.edu.ng tàbí kó o pe 0704 700 0167. Tẹ̀lé wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ @WMOU Nigeria, West Midlands Open University. Sọ àfojúsùn nípa ètò ẹ̀kọ́ rẹ di mímúṣẹ.
Iṣẹ́ agbára yóò tún ṣe lórí òkè alápá ńlá. Lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ yìí bó ti máa ń ṣe ní gbogbo Sátidé kẹtàkẹtà lóṣooṣù nìyẹn. Sátidé ìyanu májẹ̀mú ìpè. Wòlíì ọlá tí wọ́n yóò tún sọ̀rọ̀. Ṣíjú àánú wọlẹ̀. Àkòrí ìpàdé májẹ̀mú yìí. Olúwa yóò ṣe ìyanu. Sátidé ìyanu. Látago 9 òwúrọ̀ 9 a.m. Bí ẹ̀mí àwọn wòlíì yóò ti máa bẹ oníkojúpọ̀ wò ní ìkórìtà tí òkùnkùn ti ń gbọmijé lójú wọn pa wọ́n lẹ́rìn ayọ̀. Àwọn ilẹ̀kùn tó ti kàn lọ́jọ́ tó pẹ́ tí ò ṣí. Ohun tó ní ṣe gun ayé ni ó sọ̀rọ̀ sínú lórí ẹ̀. Bàbá oníṣẹ́ ìyanu fúnra ẹ̀ Jésù. Ó fẹ́ fi ìyanu pè ọ́ wò yí ìtàn rẹ padà. Ló fi yẹ kó darapọ̀ mọ́ gbogbo ẹ̀yà àti èdè. Lọ́jọ́ Sátidé kẹta lóṣù Sátidé ọ̀sẹ̀ yìí. Lábẹ́ ìfàmì òròyìn Pásítọ̀ Ṣẹ́gun Jẹ́. Ọlátiwọn JP. Ọ̀pọ̀rọ̀ sí Ọlọ́run alàyè àtàwọn olórin ẹ̀mí yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́. Láti ìgboro tàbí Express. Ọkọ̀ ọlọ́dẹ ayégún ni ẹ wọ̀. Ẹ sọ pé CAC orí òkè alápá ńlá lẹ̀ ń lọ. Bó o bá darapọ̀ lóṣù yìí, ọ̀rọ̀ ẹ̀rí rẹ̀ dájú lórúkọ Jésù.
Gbogbo ọ̀nà ní Lipton tea fi ń fani mọ́ra láràárọ̀, kọ́ọ̀pù kan, bóoni kan, lásìkò kan náà.
Ọ̀rẹ́ mi, tó o bá mọ ohun tó ṣẹlẹ̀ lánàá.
Ìwọ náà kú ojúmọ́.
Ah, Mo gbàgbé ni, má bínú ọ̀rẹ́ mi, tíì ló ṣáájú gbogbo ọ̀rọ̀.
Ó dáa náà, sọ ọ́ ká gbọ́.
Àbí?
Pẹ̀lú Lipton Tea, ìlọ́wọ́rọ́ rẹ̀ ṣe ju bó ṣe wà nínú kọ́ọ̀bù lọ, ó ń fa àyànsán mọ́ra. Lipton Tea, ó wà fún ìṣọ̀kan.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Àǹtí Búkì náà confirm ẹ̀ bó ṣe ń wọlé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní àǹtí tí ò gbádùn.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ béèrè o.
Mi mọ̀ páwọn mọ̀.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ béèrè pé ṣé ẹ gbádùn o.
Ẹ ò béèrè, wọ́n ní ẹ gbádùn.
Confirm.
Kí ni wọ́n sọ? Wọ́n ní ẹ sick, ẹ wá. Wọ́n ní mi ìwò òkè òótọ́ ni.
Òkè yẹn.
Wọ́n sọ, wọ́n ní ẹ wà òkè. Àṣà yìí náà tiẹ̀ mọ̀. Mi mọ̀ pé mi wà òkè. Ẹ ṣe gan bí ẹ ṣe sọ pé mi wò òkè, àdúpẹ́ o.
Adúpẹ́ o.
Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀. Wọ́n ní confirm ní apá àti rìndìnrìndìn.
Fíìmù ti Àpá àti wọ́n ní wọ́n ní.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, ẹ jẹ́ bẹ̀rẹ̀ ìròyìn. Ẹ̀dọ̀ kí ìròyìn la pè é o.
Ó gbéra tán.
Ẹni tí í ṣe emir àti ìpínlẹ̀ Kano, Muhammed Sanusi kejì, ló ti rọ àwọn adarí wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé kí wọ́n gbájúmọ́ ìlànà àtúnṣe ètò ọrọ̀ ajé kó lè lápa nínú ìgbé ayé ọmọnìyàn, torí pé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ ilẹ̀ yìí lórí ìlànà ètò ìṣèjọba, ó ní ń ṣe pẹ̀lú ìgbáyégbádùn ọmọnìyàn. Wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún jáde níbi ìpàdé àpérò kan èyí tó wáyé nípínlẹ̀ Kano lọ́jọ́bọ̀ Thursday lánàá, tí wọ́n dá lórí àwọn ìlànà tí ó ṣe àdínkù bá ìṣẹ́ àti òṣì pẹ̀lú ìgbé ayé ọmọnìyàn kí ìgbé ayé wọn kó lè gbòòrò sí i, wípé àwọn àtúnṣe yìí òun náà ni ó ṣe ìlànà èyí tó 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 yẹ fún àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹni tó sì gbé ọ̀rọ̀ ọ̀hún kalẹ̀ lórúkọ emir náà ni ògbóǹtarìgì ọ̀jọ̀gbọ́n tó mọ̀ nípa ètò ọrọ̀ ajé ní ifásitì ti Bayero nípínlẹ̀ Kano, Abubakar Aliyu Sanusi, níbi tó ti gbé ń ṣe lálàyé wípé ìlànà ètò ìṣàkóso ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó bá ti yẹ̀gẹ̀rẹ̀ kúrò nínú ètò ọrọ̀ ajé tó mú kí orílẹ̀‐èdè gbòòrò sí ha nǹkan ṣe irúfẹ́ orílẹ̀‐èdè bẹ́ẹ̀ o. Sanusi ṣe àlàyé ilẹ̀ mọ̀kùn wípé ìtàn pẹ̀lú àwọn tá a ti jọ ń ṣe bọ̀ lórí ìlànà tó ní í ṣe pẹ̀lú ètò ìdájọ́ òdodo, ó máa ń nípa nínú ọjọ́ iwájú orílẹ̀-èdè kọ̀ọ̀kan o. Àwọn kùdìẹ̀kudiẹ tí bá sì ń bẹ irúfẹ́ orílẹ̀-èdè bẹ́ẹ̀ yóò sì yọjú rẹ̀ nígbà tí ìdájọ́ òdodo tó bá ti rẹ́sẹ̀ walẹ̀. Nínú àwọn nǹkan tó tún wá kà pé ó ṣàdínà gbòòkú fún orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ náà ni àìrẹ́sẹ̀wálẹ̀ ètò ààbò, ìwà àjẹbánu, ìjẹkújẹ, ìṣẹ́ tòun tí òṣì. Ó jẹ́ àwọn nǹkan kan tí orílẹ̀-èdè Nàìjíríà tó ń fojú winá rẹ̀ lásìkò tá a wà yìí. Lẹ́yìn náà ló wáá rọ àwọn olóṣèlú wípé ẹ jáwọ́ nínú ìgbésẹ̀ bámúbámú moyó, àwọn ò mọ̀ pé bí ń pa ọmọ ẹnìkankan. Ẹ wò ó bí àwọn èèyàn bí wọ́n ṣe jẹ àjẹyó àti àjẹṣẹ́kù tí inú wọn ò rí kan dùn, tí ò ní sí pé ariwo ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì, òun náà ní kí wọ́n gbájúmọ́ o. Bó ṣe pàtàkì fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí láti rí ọwọ́jà ètò ìṣèjọba. Ẹ wò ó, ó ṣàlàyé ọ̀rọ̀ ilẹ̀ mọ̀kú gan ni wípé àwọn èèyàn eléyìí tí ẹ̀ ń ti ìjọba lé lórí, ṣé ká má tàn yín, ká má purọ́, ebi ń pa wọ́n.
Ibi ń pa wọ́n. Ìwé ìròyìn The Guardian ní àyín òun náà ni ó ti jẹ́ mú ìròyìn àkọ́kọ́ kà fún òórọ̀ tòní o, níbi tí wọ́n ti ń ṣàlàyé ọ̀rọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn iná mọ̀ tí ń ní ìyapa ẹnu lórí ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn eléyìí tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn gbé kalẹ̀ o lórí ẹ̀yìn àtẹ eléyìí tí àjọ olómìnira elétò ìdìbò nílẹ̀ INEC eléyìí tí ó fẹ́ fi ṣètò ìdìbò nílẹ̀ yìí o. Wọ́n ní ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ní nǹkan ṣe lórí ọ̀rọ̀ ètò ìdìbò nílẹ̀ yìí, wọ́n ní náà ni wọ́n ti ń fi èròǹgbà wọn hàn dé o lórí ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn náà. Wọ́n ní ṣáájú ilé ẹjọ́ gíga tìjọba àpapọ̀ kan ló ti gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ kàṣàgbà wípé ẹ̀gbọ́ àjọ olómìnira elétò ìdìbò nílẹ̀ INEC iná ni ò ní agbára o láti máa gbé tábìlì àtẹ àti ṣètò ìdìbò, máa gbé kalẹ̀, máa ṣe Àyídáyídá rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ ṣá, nínú ìgbẹ́jọ́ tó gbé kalẹ̀ lánàá yìí, wọ́n ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn iná ló gbé dájọ́ ẹ̀ kalẹ̀ o, wípé ẹjọ́ tí ilé ẹjọ́ gíga ọ̀hún tó ti dá ṣáájú, wọ́n ní kò ní ẹsẹ̀ lẹ̀pínrẹ́ bíi ti wulẹ̀ ọmọ. Wọ́n ní àwọn adájọ́, ìgbìmọ̀ adájọ́ onígbìmọ̀ ẹlẹ́nu mẹ́ta, wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta nínú ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀, wọ́n ní náà ti fi ọ̀rọ̀ léde wípé nǹkan tí àjọ olómìnira elétò ìdìbò INEC tó ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ó wà ní ìbámu pẹ̀lú agbára eléyìí tí òfin orílẹ̀‐èdè Nàìjíríà tó dáró nílẹ̀ yìí, tó sì wà ní ìbámu pẹ̀lú ìwé òfin eléyìí tó gbé kalẹ̀ tọdún 2026. Wọ́n ní iná nílò láti máa fi ṣe gbogbo nǹkan tó ń ṣe lásìkò yìí. Wọ́n ní nínú ẹjọ́ ọ̀hún eléyìí tí wọ́n gbé dájọ́ náà kalẹ̀ ní ogúnjọ́ oṣù karùn-ún ọdún tá a wà yìí, ẹjọ́ tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú kan, Youth Party, iná ló pe àjọ olómìnira elétò ìdìbò INEC lẹ́jọ́ wípé gbogbo nǹkan tí wọ́n ṣe àyídáyídà àtẹ àti ṣètò ìdìbò ọdún 2027 kan yà lọ yí padà torí pé agbára wọn ò tó bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ tiẹ̀, ẹni tí wàá ṣe alága fún àjọ olómìnira elétò ìdìbò nílẹ̀ yìí, Joash Amupitan, náà ló ti wá. Wọ́n ní ó ní bóun ti gbọ́rọ̀ ọ̀hún, ìṣe ló ń fò sókè fáyọ̀ nínú ọ́fíìsì wípé ọlọ́mọ ṣeun o, torí pé ìdájọ́ ilé ẹjọ́ ọ̀hún ó fẹ́ ká àwọn ní ọwọ́ sẹ́yìn ni láti má jẹ́ kí àwọn ṣe bó ti tọ́ àti bó ti yẹ nínú ìmúrasílẹ̀ fún ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà. Àmúpìtàn iná ló fi ọ̀rọ̀ léde lórí ọ̀rọ̀ náà o nígbà tó ń gbàlejò lára àwọn tí í ṣe aṣojú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì ní ọ́fíìsì rẹ̀ nílùú Àbújá, èyún ọ̀mọ̀wé Richard Montgomery, lọ́fíìsì rẹ̀ àtàwọn èèyàn tí wọ́n jọ kọ́ wọ́n rí pẹ̀lú ẹ̀. Ó ní inú òun dùn gidi gan ni o, nítorí pé ètò ìdìbò eléyìí tá à ń wò lọ́ọ̀kan yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbẹ́jọ́ tí ń bẹ́lẹ̀ ọmọ mú ọ̀pọ̀lọpọ̀ èbù ẹ̀yìn bá ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà ni. Nínú ọ̀rọ̀ tiẹ̀, torí pé àìsínbẹ̀ ńlá ìbọn dá sí o, nígbà tí ọmọ fọ̀rọ̀ léde, ẹnìkan eléyìí tí í ṣe ara àwọn tí wọ́n jọ dá ẹgbẹ́ òṣèlú APC lẹ̀, Òsítà Okechukwu, ńlọ ṣàlàyé ọ̀rọ̀ wípé sẹ́ rí ìdájọ́ ilé ẹjọ́ ọ̀hún kò bá àwọn ẹgbẹ́ òṣèlú alátakò lẹ́jà fún bí ti wulẹ̀ ọmọ, torí pé àtẹ tí àjọ elétò ìdìbò INEC tí wọ́n ti ya bátànì rẹ̀ kalẹ̀ tẹ́lẹ̀ kó wá àwọn náà tí wọ́n ti ń sáré gùdùgùdù pé àwọn gbọ́dọ̀ ṣiṣẹ́ pẹ̀lú níbàámu pẹ̀lú àtẹ tí àjọ olómìnira INEC tó ti là kalẹ̀ ni. Ó ní ọ̀rọ̀ táwọn èèyàn kan wá ń sọ wípé wọ́n fẹ́ẹ́ fi win sí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ni wọ́n fẹ́ kó wọn lọ́wọ́ ẹ̀yìn kan kò fọ́tí olóyìí fún wọn. Ó ní kò sí nǹkan tó jọ o lásìkò táwọn ọ̀rọ̀ pọ̀ nínú ìwé ìròyìn The Guardian láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ tí àwọn èèyàn ń fi léde nípa ìdájọ́ tílẹ̀ẹjọ́ kòtẹ́milọ́rùn gbé kalẹ̀ lórí àtẹ INEC tó gbé kalẹ̀ fún ètò ìdìbò.
Tó ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó tún jẹ́ olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027, eyín Alhaji Atiku Abubakar, òun náà ló mọ̀ ti ké sí gbogbo ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tóun ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí wípé ó ti tó àkókò láti ṣe ìwádìí pẹ̀lú ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde, Dave Umahi, wípé bí wọ́n bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí rẹ̀, kó tètè yẹ̀bá lẹ́nu iṣẹ́ tíjọba àpapọ̀ gbélé lọ́wọ́, kókò ń fipò rẹ̀ sílẹ̀ wípé òun ò ṣiṣẹ́ mọ́ o, látàrí bí wọ́n ti ṣe bá òkú ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ lábẹ́ rẹ̀, ẹ̀yún Mary Abila, nínú ilé rẹ̀ tí wọn ò sì lè ṣàlàyé lórí tó ṣekú pa onítọ̀hún. Ẹ̀rọ ọ̀hún jáde lọ́jọ́bọ̀ Thursday lánàá látẹ̀rọ ẹni tí í ṣe Alhaji Atiku Abubakar. Ó korò ojú sí ìwà tó ṣẹlẹ̀ lẹ́yìn ikú Mary Abila, wípé kò sí ìwà àkóyawọ́ tó ń ti ọmọlúwàbí kankan lórí ikú ọmọbìnrin ọ̀hún o. Wọn ò sì tí ì bẹ̀rẹ̀ ìwádìí kankan èyí tó lè ṣe àlàyé lórí pé kí ni tó ṣekú pa gan ní pàtó. Alhaji Atiku Abubakar, ẹni tó ń ṣàlàyé, ó mọ̀ ṣàlàyé ọ̀rọ̀ tẹ̀síwájú. Ó ní àyẹ̀wò ẹ̀rí kankan lórí ikú ọmọbìnrin yìí kò tí ì gbé jáde, gbogbo rẹ̀ sì wà ní àkàtà ìjọba ìpínlẹ̀ Ebonyi níbi tí Dave Umahi tó ti láǹfààní àti jẹ gómìnà rí. Wọ́n ní lẹ́yìn rẹ̀ wọ́n gbé nǹkan kan jáde síta fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti rí. Àsìkò sì ti kọjá lọ lórí àǹdọ́wọ́bò nǹkan, torí orí ẹ̀rọ ayélujára ìtàkùn àgbáyé ó ti jẹ́ kí gbogbo èèyàn mọ̀ kí ni tó ń ṣẹlẹ̀ ní kọ́lọ́fín o. Ó ní bí ó bá ti wá jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Ebonyi ni ó tẹ́wọ́ gba ètò àyẹ̀wò ẹ̀rí lórí ikú tó pa ọmọbìnrin ọ̀hún, ó ní kí wọ́n gbé e pa ó di iléeṣẹ́ ọlọ́pàá olúùlú lẹ́wà ìlú Àbújá, kí wọ́n lọ́ọ́ rèé yanjú rẹ̀ ńbẹ̀, kí wọ́n má gbé e sílẹ̀ ní ìpínlẹ̀ Ebonyi torí wọ́n dàbàrú rẹ̀ ni. Ó ṣe lálàyé tẹ̀sí ọwọ́ wájú èyún Alhaji Atiku Abubakar wípé bí ọ̀rọ̀ dé dúró yìí o, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà.
Kí wọ́n jẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ ibi tí nǹkan gbé ń lọ. Bí bẹ́ẹ̀ kọ́, kí wọ́n ké sí Dave Umahi kó kàn fi ipò rẹ̀ sílẹ̀, kó máa lọ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà títí tí ìwádìí lórí ikú tó pa Mary Abila ní àkàtà rẹ̀ tí ó ṣèyànjú.
Ọ̀dà lórí ọ̀rọ̀ ikú tó pa arábìnrin Àbílà ọ̀hún iná lélẹ́yìí mọ̀ dálé lórí. Wọ́n ní àìsíbẹ̀là ìbọn dá sí o. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn National Association of Nigerian Students, NANS, tó ń ti ẹgbẹ́ àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ láwọn fásitì wa nílẹ̀ yìí, ìyẹn National Association of University Students, NAOS, wọ́n ní àwọn méjèèjì ní àmọ̀ àtijọ́ panupọ̀ gbé àtẹ̀jáde léde tí wọ́n sì fi ń fi ọ̀rọ̀ léde pé ẹ̀gbọ́ gbágbágbá ni àwọn dúró lẹ́yìn ìpè tí alákòóso fún iṣẹ́ òde nílẹ̀ yìí, David Umahi, eléyìí tó pè wípé àníṣe kí wọ́n tó fẹ́rúfẹ́rú fi yèpẹ̀ fún yèpẹ̀ ti Mary Abila, wọ́n gbọ́dọ̀ lọ rèé ṣe iṣẹ́ ìwádìí ọ̀rìn kìnìún lórí rẹ̀, autopsy, láti mọ irú pàtó irúfẹ́ kú eléyìí tó pa obìnrin náà. Wọ́n ní obìnrin ọ̀hún náà ní ọjọ́ kan lára àwọn òṣìṣẹ́ ní ilé ìwòsàn David Umahi Federal University of Medical Science eléyìí tí ń bẹ ní agbègbè Uburu, nígbà tí wọ́n sì ń fi ọ̀rọ̀ léde wípé à gbogbo nǹkan tí ó bá ṣókùnkùn lórí ikú arábìnrin náà, ẹ ṣèwádìí kíkó wá lè mọ̀. Nínú ọ̀rọ̀ tí wọ́n jọ buwọ́ lù, tí wọ́n jọ gbé jáde papọ̀, ẹni tí í ṣe ààrẹ ilé ìgbìmọ̀ asòfin fún àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ibebuchi Onyia, tó ń ti ẹni tí í ṣe ààrẹ fún àgbáríjọpọ̀ NAOS, Mẹ́ṣà Nwoko, wọ́n ní náà ni wọ́n ti fi ọ̀rọ̀ léde o wípé ẹ̀gbọ́ ọba àwọn ẹlẹ́jà fún irúfẹ́ ikú tó pa arábìnrin ọ̀hún. Ó ní àmọ́ ṣá, àwọn ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí mọ̀lẹ́bí arábìnrin náà àti mọ̀lẹ́bí Dave Umahi. Àmọ́ ṣá o, àwọn wá ń pè fún pé ẹ lọ rèé ṣèwádìí alágbára láti mọ irúfẹ́ ikú tó pa arábìnrin náà. Wọ́n ní sẹ́rí bí alákòóso fún iṣẹ́ òde nílẹ̀ Ìgbò náà ti sọ̀rọ̀ wípé kíkó wá lè ba àwẹ̀ kọ́ yán kankan, àwọn fẹ́ mọ irúfẹ́ ikú tó pa á. Bó tilẹ̀ jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Bọ̀yì, wọ́n ní làwọn náà ti fi ọ̀rọ̀ léde wípé kíni ìyẹn tí kò wá tiẹ̀ rí ó wí, ìyẹn tí kò wá rí kọ́ sọ, àwọn sì ń tẹ̀ wájú ni o láti ṣe iṣẹ́ ìwádìí lórí ikú tó pa arábìnrin Àbílà náà. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn mọ̀lẹ́bí Àbílà, wọ́n ní náà ti lọ gba ìwé kan ní ilé ẹjọ́, court affidavit náà, pé tẹ́lẹ̀ sọ wípé ẹ gbọ́, àwọn ò ní ìgbàgbọ́ àti nífẹ̀ẹ́ síkẹ́ lọ́ọ́ rẹ̀ máa ṣèwádìí kankan lórí ọ̀rọ̀ ikú tó pa ọmọ àwọn, ẹ yọ̀ǹda òkú ọmọ àwọn fún wọn káwọn sì lọ́ọ́ rẹ̀ sín lọ́wọ́ kan láì ní wàhálà nú náà ni ọ̀rọ̀ bá dé. Àmọ́ ṣá o, wọ́n ní ó tẹ́ àwọn lọ́rùn bí Dave Umahi bó ṣe pèpè wípé kán lọ́ọ́ rẹ̀ ṣe ìwádìí lórí ikú tó pa Àbílà o.
Ó ṣeun láì ẹjẹ́ tún tẹ̀síwájú ò nínú ìròyìn tá a pè ní ẹ̀dọ̀kí láàárọ̀ tòní. Wọ́n ní ẹni tí í ṣe gómìnà, tí í ṣe olùdíje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, nípínlẹ̀ Gombe, ọ̀jọ̀gbọ́n Isa Ali Pantami, ló ti ṣe ìkìlọ̀ fún oníwà ẹlẹ́yìn lórí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027 wípé kò ní sí pé à ń tọwọ́ bọ ètò ìdìbò ọ̀hún lójú o bíi tí wù kó mọ̀. Pantami yọjú ọ̀rọ̀ yìí síta lọ́jọ́rùú Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí níbi ìpàdé àpapọ̀ kan ètí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ṣe, ìyẹn ní Nàfọ́dà, ìyẹn níjọba ìbílẹ̀ ọ̀hún, tó sì ṣe lálàyé wípé gbogbo ẹ̀yin alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú PDP o, wọ́n ní hò torí pé èdè Haúsá ló fi láǹfààní láti bá wọn fi sọ̀rọ̀, tó rọ ìjọba ìpínlẹ̀ Gombe, ìyún gómìnà Mohammed Inuwa Yahaya, wípé ṣé ẹ rí ètò ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027 tó ń ti ètò ìdìbò gbogbogbò ètò ọ̀lọ́wọ́ ètò ìdìbò láti ìpínlẹ̀ Gombe nínú, àwọn gbọ́dọ̀ jẹ́ kó ní ìwà àkóyawọ́ tòun ti ìwà ọmọlúàbí nú o, torí pé ètò ìpolongo òbó ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí nípínlẹ̀ náà àti ní tìbútòrò orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn ò ní fẹ́ gbọ́ pé pinpin kọ́pin. Ó ṣe é lálàyé, ìyẹn ọ̀jọ̀gbọ́n Isa Ali Pantami, wípé wọn ò tí ì bí onítọ̀hún dáa èyí tí ó wàá wò wípé ètò ìdìbò táwọn bá dì nípínlẹ̀ Gombe, wọ́n lọ rèé tọ́ bọ̀ lójú, wọ́n ṣe màgòmágó rẹ̀. Ó ní tí tànà kò ní jọ tèní o, tí ẹ̀ẹ̀kan kò ní jẹ́ tìsín, torí pé kálukú ló ti ranjú rẹ̀ kalẹ̀ báyìí náà fẹ́ wo ibi tí gbogbo nǹkan ń lọ. Wọn sì ní kúrò, àwọn èèyàn ní kúrò nídìí àpótí ìdìbò wọn tí wọ́n bá ti dìbò tán. Kò sí wípé ó yẹ mọ́ ọ lọlé, ńgbà bá délé ẹ mọ̀ gbọ́ èsì ìdìbò yín lójú kálukú ni wọ́n ti ṣàlàyé fún wọn ẹni iye tí kálukú ní nínú ètò ìdìbò tí wọ́n dì ọ̀hún o. Ó rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP wípé àsìkò tá a wà yìí, ẹ mú ojú yín kó lè dáadáa, ẹ má kí rọ́ọ̀bù sójú.
Débi tí omi omi ọmọ gbọ̀n lójú yín pòròpòròpòrò, ẹ lajú yín kalẹ̀ ní jẹ́ báwọn. Ẹ wo bí gbogbo nǹkan ti ṣe ń lọ o, torí pé àwọn èèyàn ìpínlẹ̀ Gombe lásìkò yìí, wọn ò ní gbà fún ẹnikẹ́ni láti wọlé wá wípé àwọn fẹ́ tọ́ bo èsì ìdìbò lójú kí wọ́n sì yí sọ́dọ̀ tiwọn, torí ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ lásìkò yá jẹ́ wípé ẹ wò ó, ó ń tọ̀ ń fẹ́ rí pípọ́n ojú àwọn ará ìpínlẹ̀ Gombe ni. Ó ṣe lálàyé fún wọn pé ẹ wò, kẹ́nikẹ́ni kó má jẹ́ kí wọ́n dúnkokò mọ́ wọn o. Tó bá ti di àsìkò ètò ìdìbò, ẹ túyàyà, ẹ túyàyà jáde o. Ẹ má jẹ́ kí wọ́n dẹ́rù bà yín wípé bẹ́ẹ̀ bá ilé bóde ń bí ohun tójú yín ò rí rè, kò sí tójú kálukú ò rí, kí kálukú ó bóde kó sì lọ́ọ́ de dìbò ló ṣe pàtàkì, ló ṣe kókó. Bí àsìkò ètò ìpolongo bá ti bẹ̀rẹ̀, ìyẹn ti ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027, torí pé kò ní pẹ́ mọ́ tí gbogbo rẹ̀ tí ó láǹfààní láti fojú hàn de eléyìí tó sì kan ìpínlẹ̀ Gombe nínú àwọn èèyàn tí sì ń bẹ́ẹ̀ kí wọ́n mọ tí wọ́n ń ṣe o lásìkò ètò ìdìbò. Ẹ má gbowó, ẹ má ṣe dìbò kó o ṣe bẹ̀, èrè ọkọ̀ kálukú ní kí kálukú ó lò láti dìbò, torí pé ẹgbẹ́ òṣèlú PDP yóò kópa níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà, níbi ètò ìdìbò gómìnà tí ó wáyé lọ́dún 2027 nípínlẹ̀ Gombe o.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìpínlẹ̀ tá a wà yìí, wọ́n ní iná ti sàdánkátà fún àwọn òṣìṣẹ́ elétò ààbò tó ń ti àwọn aráàlú eléyìí tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ nínú akitiyan àwọn òṣìṣẹ́ elétò ààbò láti gba àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó ń ti àwọn olùkọ́ wọn eléyìí tí wọ́n jí kó níjọba àbílẹ̀ Oríire níjóní, tí wọ́n sì ṣe àpèjúwe àwọn èèyàn ọ̀hún gẹ́gẹ́ bí akíkanjú eléyìí tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀, tó jẹ́ pé àwọn ò lè gbàgbé wọn pínrín nínú ìtàn ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ o. Nínú àtẹ̀jíṣẹ́ eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi léde lórí ìtàkùn X wọn eléyìí tí ń ṣe Twitter tẹ́lẹ̀ lọ́jọ́rú Wẹ́sídẹ̀ẹ́, wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní iná mọ̀ ti dáwọ́ dùnú pẹ̀lú ìpadàbọ̀ wálé lálàáfíà àwọn èèyàn tí wọ́n jí gbé ọ̀hún, nígbà tí wọ́n sì ń fi ìbànújẹ́ ọkàn hàn sí ikú tó pa àwọn èèyàn kan nínú akitiyan láti gba àwọn èèyàn náà sílẹ̀ ní àkàtà àwọn ajínigbé o. Nígbà tí wọ́n wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tínú wọn sì ń dùn wípé àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ wọn tí wọ́n jí gbé ní ìjọba àbílẹ̀ Oríire, wọ́n padà wálé láyọ̀ àtàláfíà, nítorí òfin ní tí adìẹ mọ́ ti oko èèmọ́ bọ̀. Wọ́n ní ẹ̀wá ajá tó mọ̀ ṣe bẹ́ẹ̀ o, ká tó mọ̀ bu ọlá fún àwọn èèyàn eléyìí tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ nínú ìjàgùdù láti gba àwọn èèyàn náà sílẹ̀ o. Wọ́n ní àwọn wá ránṣẹ́ ìbánikẹ́dùn sí mọ̀lẹ́bí àwọn èèyàn eléyìí tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ láabi náà tí wọ́n bá rin o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wá ṣàlàyé ọ̀rọ̀ pé kódà ẹran làwọn ń fọwọ́ sọ ike ṣẹ́gun o, àwọn ṣetán láti ṣe àtìlẹ́yìn fún àwọn mọ̀lẹ́bí náà, pàápàá jùlọ nínú àsìkò eléyìí tí wọ́n ń lantọ́ lágbára kọjá lásìkò tá a wà yìí o. Wọ́n á ń ṣe ládùúrà wípé ọba òkè yóò tẹ́ ẹ̀mí àwọn èèyàn ọ̀hún sí afẹ́fẹ́ rere o. Wọ́n wá ní nínú àtẹ̀jíṣẹ́ ọ̀hún níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti wá ká kọ àwọn èèyàn eléyìí tí wọ́n sùn lójú ìjọ ọ̀hún, lára wọn tààtìrí àwọn òṣìṣẹ́ elétò ààbò àti àwọn tẹ́ jẹ́ aráàlú náà nínú ìṣẹ̀lẹ̀ láabi ìjínikó eléyìí tó wáyé ní agbègbè Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ tí èèmọ̀ yàwọ́ta ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o.
Lagelu FM 96.7.
Àtúngbé kàndé, àtúngbé kàndé o, Golden Chance Lotto Vogue la gbé dòde.
Golden Chance Lotto Vogue, má sùn péye, gbéra ńlẹ̀, má gọra ẹ̀, mú nọ́mbà tààlà ọ̀là tó la ó di mímúṣẹ. Ta Golden Chance Lotto Vogue, géèmù àárọ̀ kùtù ta porúkọ rẹ̀ ní Vogue. Golden Chance Lotto Vogue, ní gbogbo àárọ̀ ọjọ́ àǹfààní wà fún ọ láti jẹ owó tabua. Ìwọ sá ti ta Golden Chance Lotto Vogue, tata jẹ kẹrin ọpẹ kẹ. Àǹfààní ibẹ̀ ni pé tó o bá jẹ nínú èyí ó wù àwọn géèmù wa, o lè gba winnings ní èyíkéyìí Golden Chance Lotto Payment Center wa. Kìlọ̀ tó ń dúró dè? Lọ sí èyíkéyìí Golden Chance Lotto kiosk tó wà ládùúgbò rẹ. Golden Chance Lotto Vogue, owó àárọ̀ kùtù foli high, early morning early cash. Ṣáájú aago 9 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀, aago 9:30 àárọ̀ ló gbé sí i, kò sí mọ̀gòmọ́gò. Ta Golden Chance Lotto Vogue kó darapọ̀ máwọn ẹbí olóríire Golden Chance Lotto.
Golden Chance Lotto Vogue la gbé dòde.
Splash FM Media Academy, níbẹ̀ làwọn ènìyàn ti ń fi igbá bu omi ẹ̀kọ́ ètò ìròyìn sórí àtàǹbá gidigba sókè téńté nínú ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú ìkọ́ṣẹ́mọṣẹ́ àti ìwà ọmọlúàbí. Àwọn akẹ́kọ̀ọ́ jáde wa ni wọ́n ti di ogún ìní rere nínú iṣẹ́ ìròyìn káàkiri àgbáńlá ayé.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wá?
Orúkọ tèmi ni Rótìmí ọmọ Òjó. Mo láyọ̀ láti jẹ́ ọ̀kan lára àwọn tó gba Splash FM Media Academy kọjá. Báwo olùkọ́ wa ṣe ń ṣe fún wa làwọn náà ṣe fúnra wa.
Orúkọ tèmi ni Sarah Adédòkun. Inú mi dùn láti jẹ́ ọ̀kan lára ọmọ ilé ẹ̀kọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n sì ti kọ́ mi bí èèyàn ṣe ń di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́.
Babátúndé Àjàyí lórúkọ mi. Mo jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n ti sọ ẹ̀bùn kékeré mi di ńlá mọ́ mi lọ́wọ́, mọ́ mi lọ́wọ́.
Bó ṣe máa jẹ́ nìyẹn, ó dẹ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀. Gbọ́n mi, má jẹ́ kí ẹ̀bùn tí Elédùmarè jìnkí fún ọ kúkú mọ́ ọ nínú. Gbéralẹ̀ máa bọ̀ wá sí Splash FM Media Academy níbẹ̀ la ó ti gbẹ́nu yẹ́bẹ́yẹ́bẹ́ tá a sì máa tún ẹ̀rọ dáadáa. Láàárín ọ̀sẹ̀ 10 gbáko, wọ́n á kọ́ ẹ bó ṣe lè di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́. Ó yá tètè wá gba fọ́ọ̀mù tiẹ̀ lónìí ní Splash FM Media Academy. Ilé funfun Báláú fẹ́lẹ̀lẹ̀ nílùú Ìbàdàn ni wọ́n lẹ̀kọ̀ ẹ̀ sí. Pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀
08071124000, 08071124000.
Splash FM Media Academy ṣíṣe ìgbélárugẹ fún ìwà ọmọlúàbí nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́.
Káàsà béèyàn lówó lọ́rọ̀ bí kónkó yokoto bala àfẹ́ ọ̀bá sí kọ̀ dáa àbí sọ́wọ́ dáa ni àìrórun sùn ara títa sáàgùn sáàgùn kéèyàn ọmọ ìdàgbà púpọ̀ kó máa rìn kọ̀gẹ́kọ̀gẹ́ kéèyàn ọmọ lè gbápá àtẹsẹ̀ kí wọ́n máa gbèyàn ségá kórè ọmọ àwòye kí nǹkan máa rìn nínú ara ọgbẹ́ inú ìfúnpá gíga ìsétọ̀ kátàlẹ́sẹ̀ ọmọ kan yàn gógó kí bàtà ó sèṣì bọ́ lẹ́sẹ̀ yàn kọ́ mọ́ mọ̀ kó ti bọ́ kéèyàn ọmọ àrùn máa gbẹ ọ̀pọ̀ ló ti lóríṣiríṣi oògùn ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà Báyọ̀ ọ̀nà àbáyọ ti wà báyìí o kàn sí iléeṣẹ́ tónítóní aba health care kòkòrò inú ẹ̀jẹ̀ ọ̀rá inú ẹ̀jẹ̀ pajápajá àyà jíjá jẹ̀díjẹ̀dí àìlèmí dáadáa ìdákọ́lẹ̀ kọ́mọkùnrin ọmọ lè ṣe déédéé. Ara ọmọ gbẹ̀pẹ̀pẹ̀pẹ̀ arọmọléegun ìgbésẹ̀ kọ́mọ́nkíá ni pàtàkì kátàtẹ̀ gbégbésẹ̀ ní kíákíá kẹ̀dá ó wà lábarapá ní gbádùn ayé ọ̀sẹ́ni tí ń bẹ láyé tí oní ti ń daláàmú ẹ̀rọ ìgbàlódé ń bẹ fáyé o láti mọ bí àrùn sápamọ́ sí. Kàn sí tónítóní aba health care ẹgbẹ́ ilé baba Lam Adésínà gómìnà pínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ ní Fẹ́lẹ́lẹ̀ ńbàdàn. Ẹ̀ka iléeṣẹ́ Mojoyinlọ́lá complex Ìwó Road Ìbàdàn. Telephone 08033715988, 08033715988. Ẹ̀ ń tọ́jú ara ẹ̀ ńlọ́mọ tónítóní.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi. Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é. Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe. Ẹ tún fìlù tóní kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà. Kábíyèsí o.
Orí adé lórí mi o.
Bí Ọlọ́run àti ẹ̀yin èèyàn ará ọ̀rẹ́ mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87 birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà. Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026 pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó tún jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀ wúrẹ́.
Lagelu FM 96.7.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Tó ẹ jẹ́ kí yín káàbọ̀ padà síkànnì Lágelú o 96.7 FM, òkè tó ga ju òkè lọ.
Ẹ káàbọ̀.
Lórí ìròyìn tá a pè ní ẹ̀dọ̀kí, mo rò pé ẹ̀ ṣì wà ń bẹ́ẹ̀, mọ́ kúrò ń bẹ́ẹ̀, mọ́ gbé kúrò ń bẹ́ẹ̀ o. Ó ṣe pàtàkì, ó ṣe kókó o. Bó ṣe ń lọ́nu kulù gbọ́n sáfẹ́fẹ́ fún tàárọ̀ tòní, òun náà lẹ́ láǹfààní àti máa wò kétékété níkànnì ìbádọ́rẹ̀ẹ́ Facebook ti Lágelú. Tẹ́ ẹ bá ti tẹ̀ sójú ẹ̀, ẹ rí bó ti ṣe ń lọ. Ọ̀rọ̀ àgbà ìwọ́kọ́ yìí Pé mọ́jìṣẹ́ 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 èyàn yọ olófòfó, kò sọkùnrin tí mo ń sòfòfó ọ̀dọ̀ rẹ ní kọ̀kọ́ ti ríru rẹ̀ mọ́jìṣẹ́.
Ṣe ń bọ̀ jíṣẹ́. Mọ́jìṣẹ́.
Tó gbogbo àwọn bàbá lọ́jà, ìyálájẹ́ o, àti àwọn oníṣẹ́ ọwọ́ níjọba ìbílẹ̀ Ìbàdàn South West nípínlẹ̀ Ọ̀yọ́ tiwa níbi tá a wà yìí, lábẹ́ ìdarí bàbá lọ́jà ti ìjọba ìbílẹ̀ Ìbàdàn South West, eyín Aliaji Rafiu Raji Iyọ̀, tó ti ìyálọ́jà Màmá Kudirat Alọ́ba, ó ní wọ́n ti fi ẹ̀mí ìmoore wọn hàn sí ọ̀nàrẹ́bù tó ń ṣojú ẹkùn ìdìbò Ìdó Ìbàràpá ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa Nàìjíríà, tó tún ti gbé àsíá dání láti lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027, ṣojú ẹkùn ìdìbò gúúsù Ọ̀yọ́, eyín ọ̀nàrẹ́bù Adérẹ̀mí Òsèénì, fún ọwọ́ àánú ọwọ́ rẹ̀ èyí tó nà sí wọn o ní àwọn ọlọ́jà lọ́kùnrin lóbìnrin àti oníṣẹ́ ọwọ́ iyún ní Ìbàdàn South West àti àwọn ìjọba ìbílẹ̀ tó kù lábẹ́ Ọ̀yọ́ South Senatorial District, ìyẹn ẹkùn ìdìbò Ọ̀yọ́ South, èyí tí ó fún wọn ní owó wípé ẹ wò ó, ẹ gbà, ẹ lọ rèé máa fi kún àwọn iṣẹ́ àti okòwò yín o, kó tún lè rú gọ́gọ́ sí i. Wọ́n làwọn mọ̀ lóore, àwọn dúpẹ́, àwọn dúpẹ́ pẹ́ òkun o. Gbogbo àwọn pátápátá tí àwọn jẹ́ ọlọ́jà lọ́kùnrin àti lóbìnrin àti oníṣẹ́ ọwọ́ pàápàá, àwọn kí ọ̀nàrẹ́bù Adérẹ̀mí Òsèénì láti Ìbàdàn South West, torí pé ó rántí àwọn èèyàn tí ń bẹ lẹ́sẹ̀ pùpù, kò fojú pa wọ́n rẹ́, kò sì fi wọ́n sílẹ̀, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ẹlẹ́yinjú àánú tó ń ṣe fónílé tó sì ń ṣe fàlejò, wípé ó ṣòro láti kórúfẹ́ owó bàǹtìbàǹtì yìí kalẹ̀ láti àpò ẹni, wípé mo ró yín lágbára o nínú okòòwò yín kí ìdàgbàsókè tí ò lẹ́gbẹ́ kó tún lè bá. Ta ló jẹ́ ṣerú rẹ̀ bí òṣè ọ̀nàrẹ́bù Adérẹ̀mí Òsèénì làwọn ṣe bọ́ síta o. Àwọn ò fẹ́ jẹ abáramóore jẹ, wípé ọ̀nàrẹ́bù Adérẹ̀mí Òsèénì, àwọn dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé. Iwájú iwájú ni ọ̀pá ẹ̀bìtì rẹ́ sí o, iwájú náà ni ẹ mọ̀ lọ, ẹ ní rẹ̀yìn láéláé. Ẹ wá gbọ́, àtìlẹ́yìn tó gbọgbọ́n náà ni àwọn ṣe tán o láti ṣe fún yín, gbogbo àwọn àtàwọn jẹ́ ọlọ́jà lọ́kùnrin àti lóbìnrin ní ìjọba ìbílẹ̀ Ìbàdàn South West. Ẹ lọ rèé fọkàn yín balẹ̀, ẹ wò, ẹ má wulẹ̀ sáré kiri mọ́, bó bá wù yín gan ẹ lọ rèé sùn, torí pé lọ́dọ̀ tàwọn o, gbogbo ohun tó ń jẹ́ àtìlẹ́yìn tó gbọngbọ́n làwọn ó ṣe fún yín o. Àwọn tí wọ́n ń ṣe ládùúà wípé kí Ọlọ́run ọba kó tún máa tẹ̀ sí ọwọ́ iwájú o, kí agbára yín kó tún máa lékún sí o, ẹ ní rẹ̀yìn láéláé o. Gbogbo wa pátápátá tá a jẹ́ ọlọ́jà ní Ìbàdàn South West, àmọ́ rírì yín o, àtìlẹ́yìn tá à ń ṣe fún wa. Abẹ́ Ọlọ́run ọba wípé kó má dáwọ́ àtìlẹ́yìn rẹ̀ dúró lọ́dọ̀ yín, kó túbọ̀ máa ṣe àtìlẹ́yìn tó gbọgbọ́n fún ẹ̀yin náà o.
Ọ̀dà, jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n gbélé ilẹ̀ ní àyín. Wọ́n ní aṣòfin eléyìí tí ń sojú àárín gbùngbùn Ọ̀yọ́, ìyẹn Ọ̀yọ́ Central Senatorial District, ìyẹn Senator Yunus Abiodun Akíntúndé PhD, wọ́n ní ńlọ́mọ̀ tó ti ṣe bẹ́ẹ̀ yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nípa bó ṣe nawọ́ rẹ̀ sí àwọn ọlọ́jà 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 tí wọ́n bẹ ní ìjọba ìbílẹ̀ 11 eléyìí tí ń bẹ ní ẹkùn dìbò ti àárín gbùngbùn Ọ̀yọ́ pẹ̀lú owó tó tó mílíọ̀nù 25 náírà, ₦25 million, pé gbà ẹ fi tún ẹ̀yìn okòwò kówó ayín, ẹ fi tún ṣe kí nǹkan tó fi lè bá àrúgọ́gọ́ lágbọ̀n ọ̀dọ́ yín o. Wọ́n ní ètò ìrónilágbára àti ìkúnilọ́wọ́ ọ̀hún, wọ́n ní náà ní ẹ̀mọ̀ gbé kalẹ̀ fún àwọn ọjọ́ bíi mélòó kan, tó sì jẹ́ wípé wọ́n gbé kalẹ̀ lábẹ́ ìdarí ìyálọ́jà ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Alájà Sáràtù Àdùkẹ́.
Wọ́n ní tó ń ti àwọn tí wọ́n jẹ́ adarí ọlọ́jà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní nínú ètò náà ńlọ jẹ́ wípé ẹ̀yìn aṣòfin ọ̀hún iná lórí dájú wípé bí wọ́n ṣe ń pín owó ọ̀hún iná lọ́mọdé àkàtà kó wá àwọn èèyàn tọ́tọ̀ àtẹ́lẹ̀ tọ́yẹ, tó sì ṣàlàyé ọ̀rọ̀ pé ẹ̀yìn inú òun dùn sí yín o pẹ̀lú bí ẹ ti ń kó àkóyawọ́ ẹ ṣe ní bọ́lọ̀ ń bá rí ọjọ́ èèyàn ó rí ọ tí owó ọ̀hún sì ń dé àkàtà àwọn èèyàn tí wọ́n nílò rẹ̀ láti fi tún ìgbésí ayé wọn ṣe. Wọ́n ní ètò ìmọ̀ rónilágbára ọ̀hún pẹ̀lú ẹ̀rìmọ̀sẹ́lẹ̀kì owó mílíọ̀nù 25 náírà, wọ́n ní náà lọ́bẹ̀rẹ̀ o ní ìjọba àbílẹ̀ Olúyọ̀lé kí wọ́n tó wá gbéra fi jangan lọ sí ìlú Ọ̀yọ́, níbi tó jẹ́ pé omi lẹ́ ń gbé àwọn èèyàn tí wọ́n jàǹfààní owó ọ̀hún náà ní wá o láti ìjọba àbílẹ̀ Àfijíò, Àtìbà, ìlà oòrùn Ọ̀yọ́, ìyẹn Ọ̀yọ́ East, tó fi mọ́ ìwọ̀ oòrùn Ọ̀yọ́, Ọ̀yọ́ West Local Government. Wọ́n ní owó ọ̀hún kì í sọ owó pé ẹgbàá ẹ̀dá padà o, owó ẹgbà ẹ̀dá mọ́jà yín kí nǹkan tóbi lè bá àrúgọ́gọ́ ni. Wọ́n ní ìkọ̀ọ̀kan nínú àwọn ìjọba àbílẹ̀ ọ̀hún iná sì gba mílíọ̀nù 2 náírà ó lé ní ẹgbẹ̀rún lọ́nà 200 náírà, ₦2.2 million, tí wọ́n sì ń yọ̀ǹda rẹ̀ fún kówá wọn ní agbọ̀n bẹ́ẹ̀ wọn o. Wọ́n lé lè yàn wá sọgbà àwọn èèyàn tí wọ́n ń bẹ ní Ọ̀yọ́ tí wọ́n gba owó, gbogbo owó tí wọ́n gbà pátápátá iná ló jẹ́ bí ₦8.8 million iná ní ẹgbà lágbọ̀n bẹ́ẹ̀. Wọ́n ní láti ìlú Ọ̀yọ́, wọ́n ní wọ́n tún gbéra òfìdí jangan ó di ìjọba àbílẹ̀ Sùúrùlérè kan tó wá gba ìjọba àbílẹ̀ Ògo Olúwa lọ. Wọ́n ní ètò ọ̀hún ló tún tẹ̀ wájú o lọ́jọ́ tó tún tẹ̀lé nígbà tí wọ́n kọjá sí ìjọba àbílẹ̀ Akínyẹlé, láti bẹ̀ wọ́n gba ìjọba àbílẹ̀ Ọ̀nà Àrà lọ kan tó wá lọ sólẹ́nu ní ìjọba àbílẹ̀ Ẹ̀gbẹ́dá tó ń ti ìjọba àbílẹ̀ Lágelú, tí wọ́n sì ń yọ̀ǹda owó ìrónilágbára ọ̀hún o. Wọ́n ní lábẹ́ ètò náà, mílíọ̀nù 2 ó lé ní ẹgbẹ̀rún lọ́nà 200 náírà, ₦2.2 million, iná ni wọ́n yọ̀ǹda fún ìjọba àbílẹ̀ kọ̀ọ̀kan. Wọ́n wá ní wọ̀nyí ni àwọn ìjọba àbílẹ̀ tí wọ́n ti gbẹ́nu sùnsùnsùn sí owó ìrónilágbára ọ̀hún o látọwọ́ Sẹ́nẹ́tọ̀ Yunus Abiodun Akíntúndé. Wọ́n ní ìjọba àbílẹ̀ Àfijó, ìjọba àbílẹ̀ Akínyẹlé, Àtìbà, Ẹ̀gbẹ́dá, Lágelú, Ògolúwa, tèmọ́ ìjọba àbílẹ̀ Olúyọ̀lé, Ọ̀nàrà, Ọ̀yọ́ East, Ọ̀yọ́ West àti ìjọba àbílẹ̀ Sùúrùlérè. Nínú àtẹ̀jáde ilé tó wá fi léde ni ó kọ láti ọwọ́ ẹni tí í ṣe aṣojú rẹ̀, Ọ̀nàrẹ́bù Fẹ́mi Akíntúndé, ìní Sẹ́nẹ́tọ̀ Akíntúndé lọ́mọ̀ tí wàá dúpẹ́ lọ́wọ́ ìyálọ́jà àti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo àwọn ìgbìmọ̀ wọn, tẹ̀mọ́ àwọn adarí adarí ọlọ́jà láwọn ìjọba àbílẹ̀ àti adarí adarí oríṣiríṣi ẹgbẹ́ ọlọ́jà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé a mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín wípé owó tá a gbé fún yín kẹ́ ẹ fi ṣèrò lágbára fáwọn èèyàn yín, ẹ sì jókòó lé mọ́lẹ̀, ẹ náà bó ti tó àti bó ti yẹ, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Gbajúgbajà akọ̀ròyìn, òǹkọ̀wé àti ayànnàná ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, Maruf Asudemade, ló ti ránṣẹ́ ẹkú oríire o sí olóyè Surajudeen Abiola Iyọlá Mọ́gàjí Anlamọ́lẹ̀, eléyìí tí wọ́n kúrò ní ipò ààrẹ, eléyìí tí wọ́n kúrò ààrẹ ẹgbẹ́ tó jẹ́ ààrẹ ẹgbẹ́ ọmọ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, eléyìí tí kábíyèsí ọba Sẹ́nitọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà Arùsọ̀ one yóò mọ fúyẹ́jáwé oyè lé wọn lórí láti sún kúrò ní òkè àrẹ̀mọ, ìyẹn ní ààfin Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn lónìí o. Olóyè Abíọ́lá ni wọ́n kúrò láti ààrẹ oníbọn Olúbàdàn di ààrẹ ẹgbẹ́ ọmọ Olúbàdàn, láti bẹ̀ di gbọ̀ǹkà Olúbàdàn. Wọ́n ní látàrí ààyè tó sílẹ̀ ní igun ti ọ̀tún Olúbàdàn ló mú kíkiní ọ̀hún kó sáré ya kọ́kọ́ báwọn. Maruf Àṣìdẹ̀mádé òun náà ló kí olóyè Abíọ́lá Iyọlá tó ní ó kú oríire pẹ̀lú ìfẹ́ àti ìkóbẹ́rẹ́ gbogbo ìgbà sí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ọba Rasheed Adéwọ̀lú Ládọjà Arùsà kínní. Òun náà ló mú o kí ìgbé ayé rẹ̀ kó tètè mọ yá kọ́kàn nínú ipò ti Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn lórí àkàbọ̀ ọ̀hún tó fi ń lọ sókè dáadáa. Mọ̀rúfù Àṣùdẹ̀mádé ló tún wá fọn rere ipò èyí tí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn yóò tún gbé ẹni tiẹ̀ sí, ìyẹn olóyè Surajudeen Abiola Iyọlá, gẹ́gẹ́ bí ipò tí ó ti ń wo wájú tí àwọn sì ń tẹ̀lé lẹ́yìn, wípé gbogbo àwọn ààyè èyí tí ó ṣòfò òun tó sì láǹfààní láti gbà á pẹ̀lú àwọn ipò tí ń bẹ́lẹ̀ nínú ipò tí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tí ò ní kọlu kọ́hónú náà ni wọ́n ṣe ń gbóṣùbà káre fún ilẹ̀ Ìbàdàn o, tó sì pé gbogbo ẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ náà ló fi kan olóyè Surajudeen Abiola Iyọlá o. Ó wá rọ olóyè Abiola Iyọlá gẹ́gẹ́ bí ẹni tí í ṣe ààrẹ Ọmọ Ìbàdàn, Ìbàdàn Descendant Union tí ń bẹ nílẹ̀ Amẹ́ríkà, wípé sórí ipò tí o tún dé yìí, ó tún mú ẹ láti máa tẹ̀síwájú nínú àwọn iṣẹ́ rere ṣe, pàápàá jùlọ láì fi àṣà àti ìṣe ilẹ̀ bàbá rẹ sílẹ̀, èyí tó jẹ́ kó máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí ẹni tí wọ́n mọ̀ ní ilẹ̀ Ìbàdàn àti ní gbogbo ibi tí ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn bá wà ní gbogbo àgbáyé, tó sì ń wá ìlọsíwájú àti ìdàgbàsókè ilẹ̀ Ìbàdàn. Wọ́n ní náà ló dẹ́ ló ṣe àṣeyọrí èyí tó ń ṣe ní gbogbo ìgbà àti nígbà gbogbo. Àwọn gán mọ́ lóore lọ́dọ̀ Ọlọ́run Ọba. Mọ̀rúfù Àsùdẹ̀mádé, ẹni tó kí olóyè Surajudeen Abíọ́lá Iyọlá wípé kí Ọlọ́run Ọba kó tún jẹ́ kó tún tẹ̀síwájú pẹ̀lú àdúrà eléyìí tí gbogbo àwọn tí àwọn láǹfààní láti ṣe fún o nígbà gbogbo gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ ọmọ Olúbàdàn. Wọ́n ní Olúbàdàn ipò tí ń lọ yìí, àwọn gbà ládùúgbà yìí pé yóò dépò àwọn baba ńlá rẹ̀ gẹ́gẹ́ bí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn nínú ọlá, nínú iyì, nínú ìlera pípé, nínú àlàáfíà ara o, pé àfojúsùn rẹ̀ lórí ìdàgbàsókè ilẹ̀ Ìbàdàn, àwọn gbà ládùúrà yìí pé yóò jọ o, wípé gbogbo ọ̀nà tó bá ń gbà láti máa ṣe àṣeyọrí náà ni yóò máa jẹ́ láṣẹ Elédùmarè. Àwọn gbà ládùúrà pé kí Ọlọ́run Ọba kó tún jẹ́ kó máa tẹ̀síwájú o pẹ̀lú bí ó tún ṣe kun àkàbà míì lónìí ní ààfin Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tí ń bẹ lókè Àrẹ̀mọ nílùú Ìbàdàn lábẹ́ kábíyèsí ọba Sẹ́nitọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà Àrùsàkíní o.
Ọ̀dà ìwé ìròyìn The Guardian ní àhín ìlú mọ̀ tó taari ilé ìsóde. Wọ́n ní nínú ìlàkàkà akitiyan ìjọba tí ń bẹ lóde yìí láti jẹ́ kí ìgbésí ayé ọmọ Nàìjíríà kó túnbọ̀ bẹ́ sọ ẹ̀sọ́ wájú sí i, wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu lánàá yìí ìníyàn sísọ ò lójú ìlànà márùn-ún gbòógì ọ̀tọ̀ọ̀tọ̀ láti rí dájú wípé nǹkan túbọ̀ sẹ́nu re fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí ó jẹ́ pé owó tí wọ́n kéde pé wọ́n máa lò láti gbọ́ bùkátà ọ̀hún iná ló tó nǹkan bíi bílíọ̀nù 3 dọ́là. Nígbà tí ó ń kéde àṣeyọrí ìṣàkóso eléyìí tí ń bẹ lóde yìí láti máa mú ìyípadà ńláńlá débá ẹ̀ka ètò ọrọ̀ ajé wa nílẹ̀ yìí náà ṣàlàyé ọ̀rọ̀ pé ẹ̀gbọ́ kèékàn ṣe kákan máa kọ àkọọ́lẹ̀ lórí ìwé lásán ìní yóò sọ àtọ́nà bí àwọn ọmọ Nàìjíríà ṣe ń gbádùn ìjọba yìí sí o, bí kò ṣe wípé wọ́n padà mọ̀ mọ́ la nínú ilé kówó àwọn àti lápò kówó àwọn nígbà tí wọ́n bá ń kọ́wọ́ bàpò tí wọ́n sì ń rówó mú jáde tí ìgbésí ayé tó sì nítumọ̀ sí i. Níbẹ̀ náà tí wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ wípé abala tọ́kàn nínú ìlànà ìrètí ọ̀tun tí ìjọba yìí gbé jáde iná ni yóò mú àdínkù débá ìṣẹ́ àti òṣì nílẹ̀ yìí, yóò ṣe ìrónilágbára fún ètò ìlera wa, ìrónilágbára fún ẹ̀ka ètò ẹ̀kọ́ tó ń ti mímọ jẹ́ kí ìgbáyégbádùn ọmọ Nàìjíríà kó túnbọ̀ bẹ́ sọ ẹ̀sọ́ wájú sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí alákòóso fún ọ̀rọ̀ ẹ̀ka ètò ìnáwó èèyàn Táíwò Oyèdélé tó sojú fún níbi tó ti ń sísọ lójú àwọn ètò ọ̀hún tí wọ́n pè ní NG Cares láti jẹ́ kí ìgbésí ayé kó tó bẹ́ sọ fún ọmọ Nàìjíríà. Wọ́n ní kódà àwọn ọ̀nà wọ́jà rẹ̀ dọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n ń bẹ ní ibùdó ìfiniwọ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ kí nǹkan tó bọ̀ sí dáadáa ní agbọ̀n ọ̀dọ́ kó wa wọn ni. Wọ́n ní ètò ọ̀hún iná ní wọ́n ṣe wẹ̀jẹ̀wẹ̀mú ayẹyẹ rẹ̀ ní ilé ìjọba ilé tí ń bẹ nílùú Àbújá o. Wọ́n ní níbi tí wọ́n ti wọ́n ń ṣàpèjúwe pé ẹ̀gbọ́ sẹ́ẹ̀rí eléyìí gangan ni wọ́n ń pè ní ìrètí ta ìlérí tá a ṣe fún yín o àti mú sẹ́ẹ̀bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Wọ́n ní ẹ wò ó, bàbá fi gbogbo ojú wò bójú rí nǹkan tó pọ̀ bẹ́sù ẹ̀ fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà nínú àfojúsùn eléyìí tí ìjọba ní wípé bí ó bá fi di ọdún 2030, owó tí yóò máa wà nínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kò ní í dín ní tírílíọ̀nù 1 dọ́là bí ó bá fi di àsìkò ìgbà náà. Àmọ́ ṣá o, nínú ọ̀rọ̀ tiẹ̀ náà torí ẹ̀sìn bẹ̀lẹ̀ ìbọn dá sí ẹni tí í ṣe alákòóso fún ẹ̀ka ètò ìlera àti ìgbáyégbádùn ọmọnìyàn, ọ̀jọ̀gbọ́n Muhammed Ali Pate, ó ṣàlàyé ọ̀rọ̀ wípé ìṣàkóso tí ń bẹ lóde yìí iná ló ti mú àgbéǹde débá àwọn ilé ìwòsàn alábọ́ọ́dé tó tó bí 3,000 jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Kódà àwọn 1,000 míì iná ní ẹ tún ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti kọ́ o. Túnjí Aláùsá nínú ọ̀rọ̀ tí ẹni tí í ṣe alákòóso fún ẹ̀ka ètò ẹ̀kọ́ lónà wàá ṣàlàyé ọ̀rọ̀ wípé sẹ́ẹ̀rí owó kan eléyìí tó tó bí $552 million iná ni ìjọba ti kéde o láti jẹ́ kí ètò ẹ̀kọ́ kárí ayé kó túnbọ̀ nítumọ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà.
Tó àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ni wọ́n mà ti fi òǹtẹ̀ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àwọn ń fẹ́ o kó tún lọ sí sáà kejì, gbogbo àtìlẹ́yìn làwọn náà ó sì ṣe fún un. Wọ́n ké sí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn ní tìbútòrò orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kí wọ́n má wàrà ro kọ́mọ́rẹ̀pẹ̀tì Níbi ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027, torí pé bá a bá ṣe ni lóore ọpẹ́ làdú, ó yẹ káwọn fi ètò ìdìbò ọ̀hún àti ìdìbò àwọn san oore padà fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni. Olúùlú lẹwa ìlú Àbújá ni wọ́n ti kéde ọ̀hún láti ẹnu ẹni tí í ṣe ààrẹ fún ẹgbẹ́ wọn, Mercy Godwin Abumisi, níbi tí wọ́n ti ń ṣe ilé kan eléyìí tó ní ń ṣe pẹ̀lú àwọn tí wọ́n ti ṣiṣẹ́ fẹ̀yìntì ní olúùlú lẹwa ìlú Àbújá. Nílé ọ̀hún wà o, ní olú iléeṣẹ́ ẹgbẹ́ ọ̀hún tí ń bẹ l'Àbújá. Nígbà tí Abumisi tí ó mọ̀ ṣe ètò ìwòye ìyún ètò ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu, ó ní ààrẹ kò ṣe ètò ìṣàkóso tó ń lọ yìí ní ti tèmi nìkan, ó pín ìka ni, torí pé àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì ní gbogbo ìgbà òun náà ni wọ́n ń ṣe ètò ìgbọ́wọ́sí fún owó oṣù wọn o, pàápàá jùlọ àwọn àjẹmọ́nú tó yẹ kí àwọn máa gbà, torí tíjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọn ò bá gbọ́wọ́ sí owó èyí tí wọ́n ń fún àwọn ìjọba ìpínlẹ̀, kò ṣeé ṣe kí owó oṣù àwọn ìjọba àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì kó mọ̀ tẹ̀ wọ́n lọ́wọ́ ní gbogbo ìgbà. Àmọ́ ṣá, àtìlẹ́yìn ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà sí gbogbo àwọn ìpínlẹ̀ lórí owó èyí tíjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà pín fún àwọn ìpínlẹ̀ ló mú kí wọ́n ṣe ní àǹfààní láti máa sanwó oṣù kọ̀ọ̀kan fún gbogbo àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì láwọn ìpínlẹ̀ wọn. Kí ló wáá dé táwọn ò ní dúpẹ́ lọ́wọ́ ààrẹ fún àtìlẹ́yìn gbogbo ìgbà? Ṣe báwọn náà ti ṣiṣẹ́ rí tí wọ́n sì ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọ̀hún tó sì láǹfààní láti máa gba owó? Àmọ́ tí ààrẹ yìí ó mọ̀ tún kọjá bẹ́ẹ̀, ó légbà kan ju ọ̀rìn lọ, torí pé ààrẹ ń ṣe dáadáa sí àwọn tí àwọn jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì ní tìbútòrò orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn wá wò fín, àwọn ṣe àyẹ̀wò rẹ̀, àwọn ṣe àgbéléwọ̀n rẹ̀, àwọn rí i pé ó ṣe pàtàkì, ó ṣe kókó kí àwọn ṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lásìkò ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027. Àwọn ò wá rẹpẹ̀tì o, àwọn láǹfààní láti máa ké sí gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì ní tìbútòrò orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kí wọ́n má ya àbáramóore jẹ o, kí wọ́n ṣe ìlànà tó tọ́ tó yẹ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027. Bẹ́ẹ̀ kan náà wọ́n tún ké sí gbogbo àwọn tí wọ́n jẹ́ olóṣèlú tí wọ́n ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí olóṣèlú tó wà lẹ́nu ìjọba pé lọ́dún 2027 bí wọ́n bá ṣètò ìdìbò táwọn náà láǹfààní àti bóde láti dìbò fún ẹni tó wù wọ́n, ẹni méjì kan o ní kí wọ́n gbé ìbò wọn fún, kí wọ́n tẹ̀ sójú ẹ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027, torí lásìkò táwọn náà wà yìí o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu làwọn gbé dání o.
Ọ̀dà ìwé ìròyìn Daily Post ní àyín, wọ́n ní ẹni tí í ṣe ọmọ òye fún ipò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú African Action Congress, AAC, Ọmọyẹlé Sowore, wọ́n ní lọ́mọ̀ ti sọ̀rọ̀ kọ̀bákùngbé sí àjọ eléyìí tó ń gbógun ti ìmọ̀sowó òlú kúmọkùmọ EFCC nínú àtẹ̀jáde tó fi léde lórí ìtàkùn X rẹ̀ lọ́jọ́bọ̀ Thursday. Níbẹ̀ ni Sowore ló ti ń ṣàpèjúwe àjọ EFCC gẹ́gẹ́ bí àjọ kan eléyìí tó ti wá dúró báyìí fún àmì àìníṣẹ́ àti àìmọ̀ nǹkan tó kàn, nígbà tí ó ń fi ọ̀rọ̀ léde lórí bí wọ́n ti ké sí àwọn èèyàn méjì tí wọ́n jẹ́ ajá fún ẹ̀tọ́ ọmọnìyàn, Peter Aka àti Precious Oruche, eléyìí tí wọ́n tún máa ń pe àlàjẹ́ rẹ̀ ní Mama P. Wọ́n ní àjọ ọ̀hún iná lọ́mọ̀ ké sí àwọn èèyàn méjèèjì wípé wọ́n wá ṣàlàyé tẹnu wọn o lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n wípé wọ́n mú owó náírà, wọ́n ń ṣe bàṣàbàṣà, wọ́n ń bójú rẹ̀ jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ ṣá, nígbà tí ọmọ fèsì sí bí wọ́n ti ké sí àwọn èèyàn ọ̀hún pé wọ́n wá wí tẹnu wọn, Sowore ló wá ṣàlàyé ọ̀rọ̀ pé ẹ̀mọ̀ gbani pékélé pékélé arúgbó jẹ gbèsè ta ní ọ̀bà san. Ó ní àjọ EFCC ẹ ti wá dúró fún àìníṣẹ́ lọ́ọ̀kankan pín níbi tí wulẹ̀ ọmọ báyìí, ẹ wàá mọ nǹkan tọkàn mọ́ àwọn èèyàn tí wọ́n ná náírà tẹ́ ẹ ní wọ́n ń ṣe náírà bí òtítọ́ ilẹ̀ wa ń ké sí lásìkò yìí o.
Tó wọ́n ní bí ó ti ṣe ju bíi oṣù 6 lọ etí ètò ìdìbò gbogbogbò yóò wáyé ní orílẹ̀-èdè wa Nàìjíríà, àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà ló ti pìyàmọ́ bí gbogbo kinní ọ̀hún yóò ṣe rí, wọ́n sì fi léde fún omilẹ̀ngbàmọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà o wípé ètò ìdìbò ọ̀hún náà ni yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 16 oṣù kínní ọdún 2027. Wọ́n ní ètò ìdìbò gómìnà àti ti ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ ni yóò sì tẹ̀lé tó bá di ọjọ́ 6 oṣù kejì ọdún 2027. Wọ́n ní ètò ìpolongo ìbò yóò gbéra tán o ní ọjọ́ 13 oṣù kẹjọ ọdún 2026 tá a wà nínú rẹ̀ yìí, nígbà tí ìṣíkejì yóò gbéra ní ọjọ́ 9 oṣù kẹsàn-án Ọdún 2026 tá a wà nínú rẹ̀ yìí o. Àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà tá a mọ̀ sí àjọ INEC ni wọ́n ti wá ṣe é lálàyé wípé gbogbo àwọn ohun èlò èyí tí àjọ ọ̀hún yóò lò ní ti ń gbọ́nà ti ń gbáradì lé lórí tó sì ti ń wà ní sẹpẹ́. Wọ́n ní bákan náà ni ìpìyàmọ́ ọ̀rọ̀ ètò ààbò òun náà ni àwọn ti ń pìyàmọ́ rẹ̀ lẹ̀ o, wípé kí ètò ìdìbò ọ̀hún kó lè lọ bí a ti ṣe kọ̀wé rẹ̀ o. Wọ́n ní àwọn ìwé èyí tí ó lọ tààràtà bí wọ́n ṣe ṣe ní ọdún 2023, wọ́n ní ìlànà bẹ́ẹ̀ kọ́ ni wọ́n gbà lásìkò yìí, tóró ṣeé ṣe tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní dìbò ọ̀hún ni wọ́n ti mọ láǹfààní àti mọ́ rí lórí ẹ̀rọ ayélujára àtàkùn àgbáyé èyí tí wọ́n lọ rè máa fi èsì ìdìbò síbẹ̀ tí àwọn èèyàn sì mọ láǹfààní láti rí. Kò sí bayóbáyó ń bẹ̀ bíi ti wù kó mọ. Àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà látẹnu ẹni tí ṣe alága fún àjọ ọ̀hún, ọ̀jọ̀gbọ́n Joash Amupitan, ó ṣàlàyé lásìkò tí aṣojú ilẹ̀ Gẹ̀ẹ́sì sórílẹ̀‐èdè wa Nàìjíríà Richard Montgomery tó láǹfààní àti yọjú sí orílẹ̀‐èdè yìí ló tẹpẹlẹ gbogbo àwọn ìlànà tí àjọ ọ̀hún fẹ́ gbà. Wọ́n níṣẹ́ wá rí àwọn orúkọ kan eléyìí tó jẹ́ wípé ńṣe ló jẹ́ pé bíi ibi tí wọ́n ti ń sin òkú sí ni wọ́n ti lọ rèé mọ́ jẹ́ ọkọ rẹ̀ jáde. Wọ́n ní kò sí ń tọ́jọ́ lásìkò tá a wà yìí, torí pé gbogbo àwọn orúkọ èyí tí yóò láǹfààní àti kópa gẹ́gẹ́ bí olùdíje níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ní àjọ ọ̀hún ni wọ́n ti láǹfààní àti tẹ̀ sí ojú ẹ̀rọ ayélujára ìtàkùn àgbáyé ti àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà. Kò sí bayọ̀báyọ̀ kankan bẹ̀ bí ti wù kó mọ, tí àwọn tí wọ́n jẹ́ olóṣèlú àti ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan tí ó láǹfààní láti fi ojú ara wọn rí i o. Wọ́n ní gbogbo ohun tó sì jọ mọ́ orúkọ ọ̀hún ló ní ń ṣe pẹ̀lú ìdánimọ̀ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà èyí tí àwọn ti láǹfààní láti tọpinpin rẹ̀ lọ́dọ̀ wọn. Ta ni ẹni báyìí, báwo ló ṣe jẹ́ sọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni? Wọ́n ní gbogbo ẹ̀ pátápátá ló ti wà nínú ọ̀dọ̀ àwọn tí àwọn sì ti ṣe àyẹ̀wò tó gbọ̀ngbọ́n lé lórí. Kìí ṣe pé bóyá ẹ̀yìn kìíní kan wá ní kọlù kọ́ ọ tàbí lẹ́yìn rẹ̀ wọ́n pé kí ọmọ alágbájá ìṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ Togo ni, ọmọ Ghana ni, ọmọ Cameroon ni, láéláé. Wọ́n ní kò sí tó jọ ọ́ o. Wọ́n ní gbogbo àwọn ìlànà yìí ní àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà náà làwọn ti tẹ pẹlẹ mọ́ tí àwọn sì ti ṣe àyẹ̀wò tó gbọ̀ngbọ́n lórí rẹ̀ ṣáájú ètò ìdìbò tí ó wáyé lọ́dún 2027.
Ọ̀dà ìwé ìròyìn The Guardian ní àyẹn, jẹ́ kí n sáré pápápá lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní pẹ̀lú bí ètò ìdìbò sí ipò gómìnà bó ṣe ń rọ́kùkù kẹ̀kẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó jẹ́ pé yóò sì mọ́ wáyé bó bá di ọjọ́ 15 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Wọ́n ní Ọ̀ọ̀nìrìṣà Tilẹ̀fẹ̀, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, lánàá òde yìí, wọ́n ní lọ́mọ̀ ti ṣàlàyé ọ̀rọ̀ tó sì rọ àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú, gbogbo àwọn olóṣèlú pátá ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti yàgò fún jàgídíjàgan òṣèlú, bọ́ọ̀bá ọpá bọ́ọ̀bá kò bú lẹ́sẹ̀ kan yàgò gédégédé fún ìmọ̀ ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ó ní ẹgbà láàfíà láàyè, ṣebí kí ẹnìkan ṣàtìbọ́ sórí àpèrè kan sì ṣèjọba kí ló sì dùn náà ni. Wọ́n ní orí adé ọ̀hún iná ló ń fi ọ̀rọ̀ náà léde nígbà tí ó ń gbàlejò ẹni tí í ṣọmọye fún ipò gómìnà látinú ẹgbẹ́ òṣèlú APC, Bọ́lá Oyèbámijí, eléyìí tí wọ́n tún máa ń pe àlàyé rẹ̀ ní à ń bọ̀, àti àwọn èèyàn rẹ̀ ní ààfin ti Ọ̀nìrìṣà náà. Wọ́n ní níbẹ̀ inú tí wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ wípé à ṣe rí ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí ni, ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè ká sì mọ̀ gbé papọ̀ nínú ìfẹ́. Wọ́n ní Oyèbánjí iná ló ṣe àbẹ̀wò sí Ilé-Ifẹ̀ láti lọ rèé gbé sísọ lójú ìpolongo ètò ìdìbò rẹ̀ níbìkan tí wọ́n pè ní Enuwa Square. Wọ́n ní ọba Ògúnwùsì ẹni tí ó fi ọ̀rọ̀ léde wípé ẹ wo, kò sí èrè ẹyọ kan báyìí nínú ìwà jàgídíjàgan, pàápàá jùlọ nínú òṣèlú. Tó ti wá rọ ẹni tí í ṣe olùdíje pẹ̀lú Oyèbámijí, ìyẹn Káyọ̀dé Adérètí, wípé ọ̀gbọ́ ìwọ tó tiẹ̀ wá jẹ́ ọmọ Ilé-Ifẹ̀, má bójú wa jẹ́ o, ìwọ àti ọ̀gá rẹ̀ jọmọ́ ṣe dáadáa, ẹ máa bára yín sọ̀rọ̀ tí ń jò tọrọ o, ẹ má hùwà jàgídíjàgan pínrín bíi ti wùlé ọmọ o. Nínú ọ̀rọ̀ tiẹ̀ náà, wọ́n ní àjọ olómìnira elétò ìdìbò nílẹ̀ yìí INEC, wọ́n ní àwọn náà ni wọ́n ti wá ké sí gbogbo àwọn èèyàn tọ́rọ̀ kàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé gbogbo nǹkan tó bá gbà iná ní kẹ́ ẹ fún o, ẹ máa lọ sí ojúlé dójúlé, ẹ máa lọ láti yàrá dé yàrá, ẹ máa bá àwọn èèyàn sọ̀rọ̀ kí ọmọdéjọ́ ìdìbò káwọn èèyàn kan máa lọ tan tẹlifíṣàn kan, tan jẹnẹrétọ̀ pé àwọn fẹ́ máa wo fíìmù Sàkínsà o, ẹ jáde tàkẹ́ wá dìbò, torí pé lẹ́yìn gan ńlá fi mọ ẹni táwọn èèyàn fẹ́ràn sí láti jẹ́ ọ wọlé o nínú ètò ìdìbò gbogbo, nínú ètò ìdìbò eléyìí tí ó wáyé sípò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2026. Ó ní ètò ìdìbò eléyìí gan ńlá wọn ò fi mọ̀ bó o ní ètò ìdìbò gbogbo ọdún 2027 bó o ní yóò ṣe rí o. Wọ́n ní ọ̀rọ̀ tún wá bábò mí yọ pẹ̀lú bí wọ́n ti ní àwọn èèyàn lálẹ́ ọjọ́rú Wednesday, wọ́n ní wọ́n mọ̀ ṣèkọlù síra wọn Wọ́n wọnú ara wọn jáde o, nígbà tí wọ́n ní àwọn èèyàn kan ni wọ́n náà rèé ṣe ìkọlù tí wọ́n jẹ́ agbébọn. Wọ́n lọ rèé ṣe ìkọlù sí àwọn ìtẹ́jọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní agbègbè Owódé Ìgbónà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní ìkọlù ọ̀hún ló tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan náà ṣàlàyé ọ̀rọ̀ pé àkíní ṣe rí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ìní ọkọlù ra wọn. Àmọ́ ṣá, àwọn èèyàn kan sọ pé kíni àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ ọmọ ipò ẹni tí ó fẹ́ díje fún ipò gómìnà láti inú ẹgbẹ́ òṣèlú APC iná ni wọ́n lọ rèé kọlù ní agbọ̀n bẹ́ẹ̀. Àmọ́ ṣá, wọ́n sá ṣàlàyé ọ̀rọ̀ pé ọ̀rọ̀ sì ń jáde bọ̀ díẹ̀ díẹ̀, iṣẹ́ ìwádìí sì ń lọ lágbọ̀n abẹ yẹn o.
Tó kò jẹ́bi tá a wá rí mọ́ fún ti àárọ̀ tòní lórí ìròyìn tá a pè ní ẹ̀dọ̀kí. Wọ́n kí akí mọ̀mọ́ wa, mọ̀mọ́ with God.
Mọ̀mọ́ with God.
Ìyá Adéoyè, ìyá àṣẹ kìkì ọ̀rọ̀.
Àwọn ni ẹ jẹ́ kí iṣẹ́ ìrànṣẹ́ kó lè máa lọ déédéé o.
Kó dẹ bàbá lọ́rùn.
Torí tí wọn ò bá fi bàbá lọ́kàn balẹ̀, àwọn àjọ ò ní lè gbàdúrà o.
N tà ń wí ìkọ́ni Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí.
Màmá akínyìn o, ẹ̀mí yín ó sọ̀pọ̀ rẹ̀ o.
Ọgbọ̀n ọdún ọjọ́ kan náà ni yóò jẹ́ láṣẹ Elédùmarè.
Bá mi.
Tó bá di láago 12 náà ní kẹ́ ẹ tó jẹ́ ká fi ìpàdé sí o lórí ìròyìn tá a pè ní gudugbẹ̀. Títílayọ̀ Akínṣọlá náà lórúkọ tèmi, ẹ ṣé tẹ̀ wá ń bẹ̀ fún wa.
Ẹ ṣeun gan ni. Abídèmí ló kọ tèmi, Àkàndé ló kọ bàbá tó bí mi lọ́mọ. Ọ̀rọ̀ àgbà bí ò bá ṣe ló rọ̀ bọ́ba pẹ́ tí a máa ṣe lọ́jọ́ alẹ́ òní yóò sàn wá sí dáadáa. Ó dàbọ̀.
Lagelu FM 96.7.
Lágẹ̀lú ti gòkè, òkè gájòkè, 96.7 FM Lágẹ̀lú, òkè gájòkè, ẹ̀ṣin white. Lágẹ̀lú ti gbàpò kíní tí kọ́nì kankan kò lè lè bá. Ó ti gbàpò kíní máa gbé wọn rìn. Lágẹ̀lú ti gbàpò kíní, ìkànnì kankan kò máa rí bá. Ó ti gbàpò kíní máa kó wọn jẹ. Táíwò Fébè ló ní Lágẹ̀lú FM ní kẹ́ ẹ máa gbọ́.
Ètò ìràwọ̀ Ìsìlámù ló ń wá fẹ́fẹ́ látẹnu Ajílùkùnmán ọmọ Tìjání ní Lágẹ̀lú 96.7 ló ti jáde wá. Ètò ìràwọ̀ Ìsìlámù ló ń wá fẹ́fẹ́ látẹnu Ajílùkùnmán ọmọ Tìjání ní Lágẹ̀lú 96.7 ló ti jáde wá. Ètò ìràwọ̀ Ìsìlámù ló ń wá fẹ́fẹ́. Ètò ìràwọ̀ Ìsìlámù ló ń wá fẹ́fẹ́ látẹnu Ajílùkùnmán ọmọ Tìjání ní Lágẹ̀lú 96.7 ló ti jáde wá. Ètò ìràwọ̀ Ìsìlámù ló ń wá fẹ́fẹ́ látẹnu Ajílùkùnmán ọmọ Tìjání ní Lágẹ̀lú 96.7 ló ti jáde wá. Ébà òsórí ní àyọ̀mọ́ ló sọ fún yín pé òsórí ní àyọ̀mọ́ ló sọ fún yín pé kẹ̀ máa gbẹ́tò ìràwọ̀ Ìsìlámù ní dédé aago 9 òwúrọ̀ lọ́jọ́ Jímọ̀. Ètò ìràwọ̀ Ìsìlámù ló wà fẹ́fẹ́, ẹ̀kọ́ tó kún kẹ́kẹ́ wà níbẹ̀ o, pẹ̀lú wisdom ni mo fi ní kẹ́ máa.